A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Àtúndé o, bí àṣà ọmọ ìyá mi kan, ọmọ ṣe lónìí, àtúndé o. Akí gbogbo ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, gbogbo àwa ẹrúsìn Ọlọ́run, gbogbo àwa olólùfẹ́ Ọlọ́run, akí gbogbo àwa èèyàn bí èèyàn, ẹni bí ẹni, akí wa kú dédé àsìkò yìí, akí gbogbo wa nílé lóko lájò, akí wa ní kíkí tí yóò mọ̀ dùnmọ́ kó wa wa ní dédé bí Ọlọ́run ti ṣe wá àbí tọ́lọ́run gbé nìkọ̀kan wá sí. Bí a bá ní salamu alaykum wa rahmatulahi wa barakatu, Yorùbá yìí ni pé àláfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àánú rẹ̀ àti orí ajẹ́njẹ́ tán kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Àti Kìrìsìtẹ́nì wa, àláfíà Ọlọ́run kó máa bá wa gbé. Àti mùsùlùmí wa, àláfíà Ọlọ́run kó máa bá wa gbé. Àwa lẹ́sìn kan, ẹ̀sìn kan àbáláyé, àláfíà Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Mú kí gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn káàkiri gbogbo ayé yẹn ní Kìrìsìtẹ́nì ni, àkíwákú ìsinmi ní Ọlọ́run ò ní ṣe ní kò ní ṣe ní àṣemọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Mo kí gbogbo àwọn mùsùlùmí ayé yẹn, mo kí wa kú palẹ̀mọ́ ti ọdún iléyá tó ń bọ̀ wá, kí Ọlọ́run kó jẹ́ kó ṣe ojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tá a máa ń pàgbò, Ọlọ́run jẹ́ kẹ́bẹ̀ ọ̀gbẹ́ wó sílẹ̀. Àwọn tá a ti máa pa tí ń bẹ lẹ́mìí wa, Ọlọ́run sọ̀rọ̀ gbogbo wa náà láṣìírí lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wa tí ń bẹ ní hajj, àṣàdúrà fún Ọlọ́run bá sọ ẹnì kọ̀ọ̀kan wọn dé. Àtàwọn tá a mọ̀, àtàwọn tá a mọ̀, Ọlọ́run jẹ́ wọn gbé sájò. Àwọn tí wọ́n ti parẹ́ síbẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá kò sí kí ọdún mọ́kà kan kí àlìkí àwọn máa débẹ́ lómi níbẹ̀. Àmọ́ gbogbo àwọn wa tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a mọ̀, tá a mọ̀, Ọlọ́run bá sọ wọn dé. Aláàjì ájì rọrùn, Ọlọ́run nìkan ni Ọlọ́run kọ́ ní kọ́lọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan àwọn tí wọ́n lọ. Àwa náà, Ọlọ́run sì lè wọ̀ wá o, Ọlọ́run sì lè wọ̀ wá o. Gbogbo wa ni mo kí akúmọ̀ra léyà o. Gbogbo àtàwọn tá a máa ń fáwọn èèyàn ní nǹkan ọdún léyà, tá a máa ń rágbó fún gbogbo pátá, Ọlọ́run bọ́ aláṣẹ́rí. Àwọn tá a rà fúnra wa, Ọlọ́run bọ́ aláṣẹ́rí àti mọ́kò ní gbẹ̀mbẹ̀. Àwọn tá a ní àtàwọn ìgbà láwọn bá wọn jẹ́ pẹ̀tọ̀ ìmọ̀ ọ̀rọ̀ àgbẹ̀ wọ́n tún wọn fún wa jẹ, Ọlọ́run jẹ́ kẹnu ọkọ̀. Mo kí bàbá wa ọlọ́lá jùlọ, ọba ti wa gangan, tẹnitẹni tẹkísà ní tàtàn, bàbá wa, ọba wa aláyélúwà, His Imperial Majesty, ọba wa, Ọba Ghandi Afọlábí Ọláoyè Olúmọgẹ́gẹ́ kẹta, ọlọ́mọṣẹ́ ìjẹ́ kárí bàbá ọba pẹ́, ọlọ́ni yóò bàjẹ́ ládàá, ọlọ́ni yóò bàjẹ́. Ìtẹ́yìn ò ní gbóná mọ́ yín, kò gbóná mọ́ bàbá yín, bàbá yín kò gbóná mọ́, kò ní gbóná mẹ́yìn náà. Ògbómọ̀ṣọ́ lójú ẹ̀mí láti máa ṣe ni yóò máa lọ sí yànmọ́, yóò máa ṣe yàmọ̀ yàmọ̀ tí yóò máa ẹ́ tí yóò balance. Ọlọ́mọ mi ṣe bẹ́ẹ̀, bá mi sọ ẹ̀ṣọ́ bàbá ọba Ghandi, ọlọ́ni yóò bàjẹ́. Gbogbo àwọn olóyè láàfin, gbogbo wọn lákì, ọlọ́ni yóò bàjẹ́. Gbogbo olóyè ọ̀tún ni, òsì ni, olóyè pàkó yìí, gbogbo pàkó yìí ni, gbogbo yín, ìmáàmù àfin, ìmáàmù Habibullah àbísọ̀ ọlọ́wọ́ àwọn sàjẹ́ àárín pẹ́, gbogbo yín náà lákì, ọlọ́ni yóò bàjẹ́. Gbogbo àwọn tá à ń jẹ́ Muslim Justice Forum, gbogbo yín ni mo kí. Gbogbo àwọn tá à ń jẹ́ lówó ọmọ Ògbómọ̀ṣọ́, ó má diaspora, gbogbo yín ni mo kí, kò ní bàjẹ́. Mo kí bàbá wa àgbà ní mọ̀ṣáwọn lẹ́mọ̀dáfẹ́ Akíntóbi àbísọ̀ ọlọ́wọ́ àwọn sàjẹ́ àárín pẹ́, ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn gbogbo gbà, ọlọ́run yóò bàjẹ́. Ẹ bá wa ṣe àpògrámù yẹn, kò ní bàjẹ́ fún yín sá. Gbogbo wa ni mo kí bàbá wa lọ́ba níkà, alọ́ba níkà, mo fi wọn kí gbogbo tí ń jẹ́ Muslim Justice Forum. Mo fi bàbá wa Alhaji Abdulyakin wọlé ọlá kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ọmọ diaspora, ọlọ́run yóò bàjẹ́. Mo kí àwọn fámìlì mi, kò ní bàjẹ́ fún yín. Ká má pọ̀ ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo wá sọ lénìí, ẹ dákun, gbogbo àwa tí ń wo orí prógráàmù, ẹ bá mi fọ́n bẹ́ẹ̀ tí wọ́n fọ́n kó dé ibi tó yẹ kó dé. Tọ́ba tí wọ́n fọ́n, kájọ́ máa lọ, kẹ́ máa comment, kẹ́ máa tẹ love and like. Bí ẹ bá lè share prógráàmù yìí lọ́nà 10, nígbà tẹ́nì kankan bá share ní 10 10 10 10, ẹ rí i pé ó máa rìn gan, ó máa dé tó yẹ kó dé. Ní tí máa ń yà mí lẹ́nu ni pé tí àwọn ará bí bá ń sọ tiwọn pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa ni, ayé tó máa ó máa pín. Bàbá sọ tiwa ń bí, tí máa ń yà lẹ́nu, ẹ̀yin tẹ́ wá jẹ́ tiwa àti wá ṣíà ìlòmíì, ó tún máa diṣẹ́. Báwa kan bá ti ń fi ara wa lẹ̀ bí ká wá sọ, ebi náà lè rán wa, àbí ẹnu àṣà ń gbẹnu yín sọ̀rọ̀ náà ni. Ẹ kẹ́ máa tó wá lè ṣíà yẹn, kò dáa tó. Ẹ máa ṣíà program yìí kó lọ bó ti yẹ kó lọ. Ọ̀rọ̀ méjì ni mo bá wá tí mi sì ní pẹ́ lórí ẹ̀. Àkọ́kọ́, mo wà nínú ilé mi jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mo rí voice note kan tí àwọn ará bí láti inú wọn, ará ìkúnpá àwọn alájà, àwọn mọ̀lánà alápásápá, ó lọ sí Mọ́kà. Àmọ́ Mọ́kà tí ẹ̀ tọ́ lọ, nítorí ẹ̀ lọ Mọ́kà àti mọ́. Nítorí jẹ́ kí n wulẹ̀ play voice yẹn ni wípé àbá olórí eré tí ibi ti ṣe voice yẹn láàárọ̀, èmi kàn fẹ́, mo kàn fẹ́ tún, mo kàn fẹ́ ẹ mọ̀, ẹni kálukú ló ní ibi tí fídíò rẹ̀ ẹgẹ́ kò sí ìta sọ tí òwe lójú kan náà ni. Ni mo gbọ́ tí ara mi ń ṣàdúrà lọ́dọ̀ tiẹ̀, alábàjá gbogbo àwọn tó fẹ́ yọ nípò, ẹ má jẹ́ kí n gbó. Ẹni yẹn ń ṣàdúrà fún ìmáàmù àfáà tọ́lá, ìmáàmù Ọjàgbó, torí ìmáàmù méjìlá lÓgbómọ̀ṣọ́, a ní ìmáàmù mọ́ṣáláṣí Ọjàgbó, a dẹ̀ ní ìmáàmù ààfin tí í ṣe ìmáàmù ọba, tá a sì mọ̀ pé ọba ló nílùú, ọba ló nílẹ̀, tá a sì mọ̀ pé ẹni bá ti ọba ní pàṣẹ. So ẹ máa yanjú yòókù. A ní ìmáàmù méjì, ìmáàmù Ọjàgbó, ní ìbájọ́ Ọjàgbó nísìnyí, ẹ bá wọn lọ́fíìsì, ibẹ̀ ni wọ́n ń gbé, ibẹ̀ ni wọ́n ń sùn. A ní wọn, a ní ìmáàmù ààfin. Tọ ẹni ńlọmọka ń ṣàdúrà fún ìmáàmù ààfin pé gbogbo tó bá fẹ́ yọ wọn, Ọlọ́run bá wa dà wọ́n rú, Ọlọ́run gbogbo ọ̀tá nìkan ṣe rí. Èmi wá post kìíní kan lánàá, mo wá ní ọba ló nílùú, ọba ló nílẹ̀, ọba ló ń fi ìmáàmù jẹ l'Ógbómọ̀ṣọ́ tiwa. Ṣùgbọ́n àwọn kan já sí pé àlòràn ká lórúkọ wọn, kò sí tẹ́lẹ̀ sọ fún ká àlòràn ìka yìí tí ń bẹ́nu ẹ̀yẹn náà ni ó sì. Àwọn sì ẹ lóòótọ́ ni ìmáàmù, àmọ́ ìmáàmù ẹnìkan ní ìmáàmù ní ọba gbogbo mùsùlùmí. All right, all right. Mo bá jẹ́ pé ìmáàmù lọ́ba tó yẹ pé ní tí ìmáàmù bá ń contribute sólé bàbá rẹ̀ ọ sọ. Àwọn kan ní ẹ máa tara yín, ń kálukú sáà ń sọ tiẹ̀ rédèrèdè randanrandan. Mo tún sọ kíní kan fún yín lénìí. Ẹnìkan ní òun ò ní ẹ́fà láyé tẹ̀lé ọba Fíráúnà.
Ó ń pe ọba wa, ọba Ògbómọ̀ṣọ́ lọ́ba fíyà lẹ́nu tiẹ̀. Èèyàn kan ní ìmáàmù lọ́ba tòun, ọba Ghandi kì í sọba àwọn, àmọ́ ńgbà tí máa wẹni bẹ́ẹ̀ kì í sọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ àlè fẹ́ẹ́ ló máa jẹ ọmọ àlè kan kò ní máa. Mo sọ fún yín pé àwọn gbé tí ò jọra wọn sẹ́gbàrà wọn mọ́. Ìmáàmù oyè ẹ̀sìn ni. Ẹ gbọ́, ìmáàmù oyè ẹ̀sìn ni. Ọba ọba lọ́ba lórí gbogbo nǹkan yẹn, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ọba bá lórí gbogbo wọn yẹn ni. Ní ìjọ tí ọba ti dọba, lọ́ba ò ti lẹ́sìn mọ́. Ọba ò gbọ́dọ̀ gbé ẹ̀sìn kan sójúmọ́ nígbà tí ìṣe lọrin. A máa ń sọ fún yín, ṣùgbọ́n àlọ́ òràn kà mo ti wílẹ̀ kan. Àwọn tó wá tún sọ fún yín, ọba l'Ógbómọ̀ṣọ́ lànà àdà tún wàlẹ́gẹ́rẹ́ náà àdà bá ti ń ṣe ń gbèkan ìwọ bòmí ni bá ti ń ṣe l'Ógbómọ̀ṣọ́, ọba ààfin ọba ni wọ́n ti wúrà wà ní imam. Ẹni tí ọba bá sì fẹ́ tó bá fọwọ́ sí ní ọjà imam, ní imam òlu ni o. Ẹni tí ọba bá ti lọ́wọ́ sí ní Ògbómọ̀ṣọ́ kò lè jẹ́ mọ́ Ògbómọ̀ṣọ́. So ìmáàmù tún máa ń sáyìn láàfin ọba, yóò tọwọ́ bọ̀wé kẹ́lẹ́ mọ̀ pé kì í ṣe oyè tí wọ́n fẹ́nu jẹ, yóò tọwọ́ bọ̀wé tọ̀ ó tọwọ́ bọ̀wé. Bí àfa àtọ́lá náà sì ti ṣe nìyẹn, àfa àtọ́lá tọwọ́ bọ̀wé tí ń jásí pé ẹ tó mọ àti lólùnàgó òun náà lè lòun náà ló máa mà sí padà rẹ̀. Níta ń sọ fún náà ni pé ọba ó lè yọ imam. So ẹ tó lọ máa rán yun, ẹ lọ kú lórí ẹ̀pẹ́ tí mo sọ wòrí bẹ́ẹ̀. Ọba lè yọ imam. Tí ọba bá lè yọ imam ni, kí imam gan máa bẹ̀rù pé ọba lè yọ òun, tó sì lè yọ òun, kò ní lọ sí court. Fact nìyẹn. Imam gan ti rí i pé ọba yìí lágbára àti yọ òun ni imam fi lọ court. So torí pé ẹlòmíì ò pé nǹkan ẹ̀kan lẹ́ ń sọ ẹ̀mú topic mi ẹ̀ ń tà ń sọ ò tí ì yanjú. Ẹ Yorùbá ní sọ atẹnumọ́rọ̀ kì í jóná. Bá tí wọ́n ń gbé tó náà sẹ́yìn tẹ́ ẹ̀yin ṣe wá gbọ́ ni ẹ gbọ́ náà, àmọ́ sọ ní tẹ́ fi gbọ́, àmọ́ sọ tí ń tá fẹ́ sí òfin ṣe ni, àmọ́ sọ tí yóò ti tó òfin ṣẹlẹ̀ ní ìjọ tí wọ́n ní sọ Ọlọ́run fún yín tàkàkùn wá ní fún yín ṣe ẹ change náà ni. Tí wọ́n ti ń kàwé bẹ́ẹ̀ bá sákì fàyínà tí kò mi ẹ máa ṣe wá sí fún wọn. Ojú ọ̀la wa lọ sọ́ọ̀sì nǹkan kàkùn wá ní fún káwá tó kọ́ kàkùn wá ní fún lánàá, àbí wọ́n ti kábẹ́ fún lánàá kàmá kàmá àmọ́ kà tó pé ẹ̀yin èèyàn ń gbàgbé ni onígbàgbé lẹ́yìn èèyàn. Ẹ bẹ́ẹ̀ bá fi yín lẹ̀ ní nǹkan méjì ni tá a bá sọ̀rọ̀, ẹ mọ̀ wò bóyá àṣàṣì wọn ti dè wọn ò lè sọ̀rọ̀ mọ́ níbo, àbí káwọ́ pé àbí tí wọ́n sọ òótọ́ ni. Lóò rárá, lóòótọ́ ẹjọ́ wà ní kóòtù, ṣùgbọ́n ẹja bí yín léèrè sáwọn àwọn arábí náà sinmi. Ẹ sinmi àti máa fẹ́ fi irọ́ yín rinlẹ̀, ẹ sinmi àti máa borúkọ ọba Ghandi jẹ́. Oríṣiríṣi àtikù lẹ́ńkọ̀ là ń rí ojú òfò. Àwa náà ò ní yí wá sinmi àti máa sọ fún yín pé eléyìí ibú ni yín, gbogbo ẹ̀ tẹ́ ń borúkọ ọba jẹ́. A sì ní sinmi àti máa jẹ́ kó yé yín pé ọba ìmáàmù ọba ló fi jẹ́. A ní máa sinmi àti máa sọ fún yín pé ọba lè jọ ìmáàmù. Èmi sì máa ń sọ dọ̀la ni ọba lè jọ ìmáàmù tó jẹ́ ìmáàmù lu. Mo fi sátọ̀ lọ búra sí constitution tó bá jẹ́ ti tìyún tẹ́gbẹ́ wá tẹ́lẹ̀ bò lè yọ mọ́ àmọ́ wò. A ní bó bá jẹ́ wà ní kóòtù, tẹ́jọ́ wà ní kóòtù náà, ṣé ẹjọ́ òsín kóòtù? Gbogbo tí wọ́n náà sọ níjọ́ kìnìún àná, wọ́n ṣe sọ wọ́n gbàtẹ́jọ́ wà ní kóòtù, ẹjọ́ òsín kóòtù níjọ́ kìnìún àná tí wọ́n náà pariwo jẹ́ àdàpọ̀, ṣé tí kò wáyé di ni ẹjọ́ àdàpọ̀ pàákó yìí. Àwọn tó ní wọ́n dàpọ̀ náà létà náà padà wọ́n tún padà tún ṣẹ́ǹkì wọn náà pàákó yìí Ṣùbẹ́rù ẹjọ́ àdàpọ̀ ìyẹn ti lọ. Ṣùgbọ́n tí sọ fún mi ni pé tí o bá wá sórí péèjì mi tí n sọ ò bá ti bọ́ ọ láàmú tó ní ọ̀rọ̀ kan náà ni mo ń sọ dandan kọ́ ìgbó dáadáa lọ bàbá rẹ̀ ó lè kú o. Kí ni wàhálà àgbà tí ní dandan pé kí n ya etí ẹ̀ kó lè bá gbọ́rọ̀ mi? Ẹ̀ báwọn tó ní làákàyè mo bá sọ̀rọ̀, báwọn tó ní wọ́n pẹ̀lú mi bá sọ̀rọ̀, àwọn tí wọ́n fẹ́ gbó tọ́lẹ̀ mi bá sọ̀rọ̀. So àníyé sọ fún yín gbogbo tẹ́ ń kọ́ là ń rí, àwọn òsì ní wòran torí pé tẹ́ ń kọ́ àwọn kan náà ń rí. Tábà máa jáde ká sọ fún yín pé gbogbo àwọn tẹ́ ń ṣe yìí àbòsí lẹ́ ń ṣe, àwọn kan ó mọ̀ wá confuse pẹ̀lú tẹ́ ń ṣe yẹn. Wọ́n wá confuse pé ṣé bó ló ṣe rí ni. Ìgbà tí kan jáde tí ń ṣàdúrà tó ti ń ṣépè tó lóun ṣàdúrà, ṣé ẹ̀rọ bọ́lọ́run bá gán jọ́lọ́run bá kà ni ó jábọ̀ sí ni. Ìgbà tẹ́nìkan dúró nìkan ní nǹkan tẹ́ wọ́n sọ fún Ọlọ́run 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 yìí nǹkan tó mú lọ ìhun kọ́ ló ní o, àwọn gbà kú lọ́wọ́ rẹ̀. Ẹ ṣe imagine sípìlẹ̀ ń bí sábà rẹ̀ sí àbádùá. Ẹlòmíì sì lọ hajj, ó sì mú hajj rẹ̀, ó sì fi jóná. Alọ́ hajj tó ní kẹ́ ẹ máa lọ kẹlẹ́ máa ṣe sí ìdìbò wọ́tọ̀ lọ gẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ni ọ́, ẹlẹ́sẹ̀ ni ọ́. Ẹ gbọ́n tí wọ́n sọ pa hajj nígbà kò yé yín. Kẹ́ ẹ lọ hajj yẹn yóò lọ pa ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ rẹ́ ni. Ó lọ gbogbo àfóyì tó ṣe tó ti ṣẹ̀, ó lọ sọ́dọ̀ lọ sí àyà láti lọ fúnra rẹ̀ mọ́ wọn ló dẹ̀ ní mímọ́ ni. Ṣé hajj tẹ́ ń lọ náà tẹ́fẹ̀ẹ́ sáré tẹ́ mọ́ pé ẹ máa síwájú ọ̀fẹ́ ṣàdúrà, ṣé ọlọ́ọ̀lọ́ ń bẹ̀ ni àbí ó fẹ́ kéèyàn rí ọ? Ǹjẹ́ lọ́bẹ̀ lẹ́nu ṣùgbọ́n ọ̀tọ̀ lọ Mákà à ń gbọ́ ẹ gbogbo àwọn tó wà tó ń ṣe pé tọ́lọ́run ṣàdúrà. Ọlọ́run ìṣalábòsí, Ọlọ́run ìṣalábòsí, Ọlọ́run ò ní rí ẹ̀yin èèyàn lẹ́ máa ń farun wájú mọ́ ti pàkọ́ lẹ́ẹ̀kọ́ lé ẹṣin sílé ẹran lẹ́ máa da tẹran sí tẹṣin lẹ́wàá farun wájú mọ́ ti pàkọ́. Ọlọ́run wájú mọ́ ti pàkọ́, Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá mọ àyè kọ̀ọ̀kan, ó mọ àwọn tó ní, ó sì mẹ́ tó dìsáàfù ẹ̀ mẹ́ tó gbé síbẹ̀. Nígbà tí ń sọ̀rọ̀ yìí náà, ẹ mú evidence kankan wá fún wa pé ẹ lábájá báyìí òun ló tọ́ síbẹ̀. Ẹ kẹ́ ọ̀rọ̀ kan lẹ́ sọ pé ẹ lè yọ, ẹ lè yọ, ẹ lè yọ sọ̀rọ̀ ṣé àníkẹ́ fún wa ní evidence náà fi lè yọ evidence tó pé mọ́mù yẹn ló dìsáàfù àyè yẹn, ẹ fún wa náà, ẹ rí fún wa. Ìyẹn lọ báwọn n fẹ́ pẹ́ lórí ẹ̀. Ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ kan bàbá lọ́ba níkà. Mo rí fídíò kan lénìí, àmọ́ fídíò yẹn tí n bá sọ̀rọ̀ lórí ẹ̀, àkọ́kọ́ ń yà alábòsí, torí tí mo ti gbà lérò ni pé gbogbo tó bá ti ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ní ìmọ̀ sọ tí n bá ti mọ̀ àbí tí n bá mọ̀ lókù lóòótọ́ báyìí. Àmọ́ fídíò yẹn ó ti ń dààmú làákàyà àwọn ẹlòmíì, kódà gan bí àwọn àmọ̀tẹ́kùn ti ń rí nígbà tí yes ẹ mọ ẹ mọ tẹ̀ ń ṣe. Àkọ́kọ́ bàbá lọ́ba níkà, ọlọ́ba àbísọ̀ ẹ̀ṣọ́ yín, bàbá aláàjì wa ṣùgbọ́n ìlọba níkà bá wa dáàbò ẹ̀bùn yín, má pa làákàyè láíláí. Kíní kan ní òye àwọn èèyàn. Likulli nabiyyin Ànábì fadilatun, gbogbo àwọn ànábì kọ̀ọ̀kan la gbé ọlá fún, àmọ́ ọlá wọn ò papọ̀ mọ́ra wọn. Gbogbo àwọn ànábì táwọn wá sáyé, gbogbo wọn ni wọ́n ní mọ́tí Ọlọ́run tí wọ́n jíṣẹ́ wọn. Kì í ṣe àná Muhammad lọ́kọ́ wá jíṣẹ́ o. Inú àwọn tọ́lọ́run tí ó kọ́ wọn wá tí ń jẹ́ ànábì Ọlọ́run ní Yísà ń bẹ tí ń jẹ́ Jésù, Yusuf ń bẹ́nu wọn tí ń jẹ́ Joseph, Àyùbá bẹ́ẹ̀ tí ń jẹ́ Job, ẹ gbọ́, Ibrahim bẹ́ẹ̀ tí ń jẹ́ Abraham bàbá gbàgbọ́, Philemon bẹ́ẹ̀ tí ń jẹ́ Solomon, Yakubu bẹ́ẹ̀. Àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ti wá pọ̀, àmọ́ bólúkálùkù sí ń jíṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. The way bí Ọlọ́run ti ṣe rán èmi kí n máa sọ̀rọ̀, òun kọ́ ni balaba níkà ó ti sọ̀rọ̀, òun bẹ́ẹ̀ kọ́ ni lórí yóò ṣe kíni yóò ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ kọ́ ni Master BCMC yóò ti sọ̀rọ̀, Alhaji Mukadamu Abdulaziz bẹ́ẹ̀ mi ò ti sọ kọ́ ni ó ti sọ, bàbá wa ọ̀rọ̀kù tó pọ̀ bẹ́ẹ̀ mi ò ti sọ kọ́ làwọn ti sọ. Oníkálukú yóò máa ní ọ̀nà tọ́lọ́run gbà tí ó fi máa rán níṣẹ́, bí ó ti máa ní pé yóò máa ní ọ̀nà tí ó máa gbà pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ rẹ̀ sáyé. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ wọn náà tí wọ́n bá jẹ́ lórí nǹkan ẹyọ kan náà ni. Gbogbo táwọn àdébí kọ̀ọ̀kan ti wá jẹ́ iṣẹ́ tí wọ́n ti wá jẹ́ láyé, nǹkan ẹyọ kan náà ni wọ́n wá jẹ́. Àná Muhammad fi parí ẹ̀. Iṣẹ́ Jésù wá jẹ́, òun náà ni àná Muhammad wá jẹ́. Ọlọ́run kan náà ló rán gbogbo wọn níṣẹ́, ṣùgbọ́n ọ̀nà tán gbà jíṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ahọ́n torí èdè tí wọ́n fi ń sọ gan iṣẹ́ èdè kankan náà. Musa tí ń jẹ́ Mose, inú ànábì Ọlọ́run ni, ó sì ní bó ti jíṣẹ́ tiẹ̀. So kí nìyẹn máa ń dà wá láàmú lórí àbálọ́bá níkà ṣùjáhùn ni àbálọ́bá níkà bọ́lọ́run ti ṣe rán wọn níṣẹ́ nìyẹn. Presentation wọn, bí wọ́n ti máa ń sọ̀rọ̀, ìjákin wọn là máa ń wò ní ti ń bẹ́nu ọ̀rọ̀ yẹn ni ẹjẹ́ àmọ́ listing. Tá a bá ti ń wo bọ́ ti ń gbé nǹkan kalẹ̀, yóò mọ̀ confuse wa. Bàbá sọ̀rọ̀ kan láìpẹ́ tí mo rí, wọ́n dákọ̀ àwọn bàbá wa kan, àwa lè dákọ̀ wọn tó lóun sẹ́ni bí. Wọ́n dákọ̀ bàbá wa Alhaji wa Muhammad Qasim Ajánásí àgbà fún gbogbo Ológbòmọ̀ṣọ́. Wọ́n dákọ̀ bàbá wa tí wọ́n jẹ́ lóye ààfin, wọ́n jẹ́ Pàràkò yìí. Níta fi dákọ̀ ní pé bàbá wa ni wọ́n sì sẹ́ni ibi, ẹni ibi láàrin lè dákọ̀ rẹ̀. Àwọn ẹni ibi náà ní bá dákọ̀ mi, ẹ lọ fọlọ́pàá gbé ẹni ibi ni ọ wáyé tí wọ́n dákọ̀ ìyẹn tí wọ́n dákọ̀ rẹ̀ sẹ́ni ìsìnkú sọ pé bàbá President Buhari bá tó lù sẹ́ni ìsìnkú wá gbé mi. Ẹni bá ṣiṣẹ́ rẹ̀, orúkọ yóò fúyẹ́ lẹ́nu àwọn èèyàn, orúkọ yóò fúyẹ́, àwọn ọmọ pé káàkiri. Ṣùgbọ́n bá ṣiṣẹ́ ni pé bájá má dákọ̀ rẹ̀ o, iṣẹ́ tí ń ṣe ọ̀dànù, iṣẹ́ tí ń ṣe ọ̀mọ́nù, iṣẹ́ ọwọ́ rẹ̀ ọ̀mọ́. So kì í jọ wá lójú. Ẹ wá lẹ́wájá ìwọ́n lọ gbé iná gbé fún àwọn dákọ̀ Alájì kìíní ni, Alájì olówó, Alájì olówó kan ló dákọ̀ ẹ ajẹ́ pé tí Alájì yẹn ń ṣe, iṣẹ́ tí ń ṣe, iṣẹ́ ọwọ́ rẹ̀ ọ̀dànù. Àmọ́ bàbá yálé dákọ̀ wọn tó gbèsè wọn dá wàláhì Alájì wa Kásímù ọlọ́sìn kan àmọ́ wọn bàbá wa Parako yìí kò sẹ́ni tí ó mọ̀ wọn. So bàbá dákọ̀ tí wọn kọ́lá wọn ṣe tí ọ̀dà dákọ̀ wọn, àwọn ò lè fọlọ́pàá gbé à wọn ò tó bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ tí sì ń bẹ́ńlẹ̀ yìí, àwọn náà ló ní bọ́lá ń bá ní kó wó síbi tó da, àwọn náà ni wọ́n gorí rẹ̀. Tó bá tún wá wó síbi tí ọ̀dà náà, àbùkù bẹ̀ àwọn náà ni wọ́n kàn. Àdúrà táwọn náà sì ń gbẹ̀ntọ́ Ọlọ́run o, ibi tá a fẹ́ ní kó wó sí ni kó wó sí. Ẹni bá gbọ́ láìpẹ́ balọ́ba níkà yẹn yóò wá fẹ́ kàn ẹgbẹ́ láìpẹ́ yẹn tí àbálọ́ba níkà ṣe ìtí ń kọ́ fíìsì àwọn kan bí àwọn àmọ̀tẹ́kùn kankan tí ń gbé káàkiri yẹn, orí ẹ̀ ò pé ni. Èyí nǹkan ni ó dá sí èyí nǹkan ni ó dá wàhálà lẹ̀ láàrin balọ́ba níkà àtàwọn Alhaji Zubairu àti àbáwálé Kazimi. Ẹ jẹ́ n sọ fún yín ní tó ṣẹlẹ̀ bó ti lélẹ̀. Lóòótọ́ bàbá wa Al-Qasimi wọn ò lè láwọn ò mọ ìmáàmù Tọ́lá àti rí, wọn sì dínà rẹ̀ rí páwọn mọ́ rí, kódà wọn dínà rẹ̀ páwọn ọ̀dọ́ ṣe tẹ́lẹ̀. Kì wọ́n sàwọn nìkan, ṣùgbọ́n ẹni tó bá ti jólókọ nílùú, gbogbo tó bá ṣe ayé ó rí. Kì í ṣe àwọn nìkan ni wọ́n wà lẹ́yìn ìmáàmù Tọ́lá tẹ́lẹ̀ àti bàbá wa àti bàbá wa Bàràkó yìí. Àwọn tí wọ́n wà lẹ́yìn àfà Tọ́lá tẹ́lẹ̀ pọ̀, ẹnikálukú padà ya padà ni, ẹnikálukú ya padà ni. Ta ló yé, ta ló mọ̀? Mr. Manuel Ade, welcome sir. Ta ló mọ̀? Sẹ́rí kò sẹ́ni tí ọ̀rọ̀ kì í gọ̀ ní tẹ̀yìn ọ̀bá máa gbọ́njú yàn lọ. Ní ìjọ kan mo ń ṣe live kan lọ́wọ́, mo live kan lọ́wọ́ ní last year, ní live yẹn mo rántí àpò member. Mo wá show fídíò kan níbi tí wọ́n ti ń na bàbá kan jáde inú mọ́ṣáláṣí ọjà gbòǹ, inú mọ́ṣáláṣí. Sẹ́rí ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń kàn pariwo pé ẹ máa ọ̀nà táwọn ẹni náà ti dà kí ẹ máa nà yẹn kó nulẹ̀ Ọlọ́run nulẹ̀ èyí náà lẹ́ pé sẹ́ńtọ̀ ògùn lẹ́ni ló fi lẹ́bi lu jáde. Mo wá show fídíò yẹn, ohun àfáwọn àlùkọ́sí mi wá jáde pé ẹ mú ẹ lu ara wọn nìyẹn. Èyàn kan wá comment pé yes, ṣé kìí ṣe ẹgbẹ́ náà sí àgbà nìyẹn. Mo fi Muhammad búra, kò sẹ́ni tí ì lè pè tí ì lè bá sòtọ̀rọ̀ lórí ọ̀tá wà nílẹ̀. Kó ẹ̀kọ́ bá bá mi ní sọ fún tó ṣe ò dá tí ó sì bọ̀rọ̀ mọ́ sọ pé tó ń ṣe tí ó bọ̀rọ̀ mọ́ gbà. Mo wá pè àwọn àlùkásí pé àlùkásí mi ṣé báyìí báyìí bò ló ṣe rí. Wọ́n ní lóòótọ́ ni, nígbà tí ò yé àwọn táwọn ò mọ tí ń jẹ́ òdodo nu. Kò sí ẹni nípa òfin, kì í ṣe àbàrà kò nìkan, kì í ṣe àwọn àlùkásí mi nìkan ni wọ́n jọ́kọ́ fi sínú kinní tẹ́lẹ̀. Níjọ́ tí kò wá náà tójú kó wá tó là ni wọ́n tó rí pé ah, ibi à ń lọ yìí a ti ṣe mistake o. Kò wá sẹ́ni tí ò lè ṣerú ẹ̀, ṣùgbọ́n gbogbo èèyàn tó bá ti ṣe mistake tó bá ti padà ó ti tán. Lóòótọ́ ṣebí àwọn ilára kan náà àwọn ni wọ́n fà kalẹ̀ pé ọmọ nulẹ̀ àwọn ni, táwọn náà sì bílẹ̀ pọ̀ ọmọ nulẹ̀ àwọn ni. Ṣebí ìgbà tí aláàní tó sọ ìtàn Agbọ́n nígbà tó lọ sí interview fún olórí rédíò, ìtàn ló sí wọn lẹ́gbẹ̀ẹ́ gbóná. Ìtàn tó lágbájá yìí sọ yìí máa ṣètò máa ṣètò sínú ilé wa. Ìtàn yàtọ̀, ẹ gbàgbé ẹ wọn lọmọ ní ọmọ ní ọmọ ní oníṣẹ́jì bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí ẹlòmíì káfílẹ̀kẹ̀ ókè tó bá wíbẹ̀ náà. Bàbá Jímọ̀ Ládùn ní Ajagungbadé kẹta, ọlọ́mọ wa kẹ́ wọn, ọlọ́mọ wa gẹ̀ wọn. Bàbá yẹn náà kú, wọ́n ti wà nípò tọ́ nísìn. Mo bìlí pé bàbá yẹn wà láyé nísìn ni làwọn tó wẹ láti pẹ́ ẹni tó wá mọ̀ pé ẹni tẹ́ mú wá yìí òun kọ́ ló yẹ kó wà ń bẹ̀, wàláì wọn ò ti yọ ìmáàmù. Àwọn náà gbà nígbà pé àwọn tí wọ́n mú lọ, àwọn tí wọ́n ń wò lẹ́bí náà wọ́n ọmọ ilé wa ni bàbá sì ní pẹ́tọ̀ wọ́n lé ní ẹ kò sí wàhálà. Bàbá náà wà á mọ̀ kan fi joyè, kò possible náà, wọn à ní mọ̀ kan fi joyè. Àgbékalẹ̀ challenge lásán ni bàbá lọ́ba níkà fún àwọn abájọ́ àgbà. Challenge kì í tó wọ́n challenge. Wọ́n jẹ́ kẹ́yìn tẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ aláníyì kí wọ́n jẹ́ mọ̀ ní pé àṣírí ń bẹ o. Bá a bá tú ẹ̀fọ́ ilé ẹjọ́ lẹ̀, àwọn tí wọ́n ní àṣírí lọ́wọ́ tó bá lè mú wọn tú, aláníyì kò ní ṣùgbọ́n sọ lálẹ́ jọ́. Ṣùgbọ́n ọmọ wọn ní ọmọ ẹrú kan, ọmọ ọkọ kan kì í jagun bí ẹrú. Níta àbá sì jẹ́ kó bàjẹ́ oníbà tí í ṣe àwọn tí bàbá lọ́ba níkà wí tí wọ́n ní wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí, wọ́n ò dín àwọn mọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n já sọ fún wa, ìtì ń bọ́n di ọfà ó ju òjé lọ. Èmi gán mọ̀ kì wá sí àwọn nìkan mọ̀kọ́dàm ẹ káàbọ̀ sà, kì í sáwọn nìkan, àwọn ayé àwọn tó mọ̀ bẹ́ẹ̀ sára ti mọ̀ pé ń di ọ̀rọ̀ yìí, ìdí ọ̀rọ̀ yìí sára mọ̀ pé ń di ọ̀rọ̀ yìí, wọ́n ti bà nǹkan àlẹ́kọ́sì mi náà jẹ́ sí lórí ẹ̀rí mọ́tò wọn, wọ́n ti bàjẹ́ rí tí wọ́n fọ́ gíláàsì mọ́tò wọn. Ṣé ẹ mọ̀ iye àwọn èèyàn tí wọ́n ń bá wọn ṣe tẹ́lẹ̀? Ṣé ẹ mọ̀ iye àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn ìmáàmù yìí tẹ́lẹ̀ tẹ́gbẹ́jọ́ tí wọ́n mọ fáàtì ni wọ́n padà? Àwọn kan bẹ nítorí pé wọ́n padà yẹn, wọ́n gba ìjẹ́kù lẹ́nu wọn. Níta abẹ́kẹ́ ṣe ẹ̀ ṣe ibi ẹ̀sìn tí ń jẹ́ àdì tọ́lọ́run fún lábára bẹ́ẹ̀. Àwọn kan jìyà sí àìwá mọ iye àwọn èèyàn tó lọ sí station padà tí wọ́n ti arrest. Ẹnìkan send fídíò kan sí mi jọ kan, wọ́n lù níláṣẹ ẹ̀, wọ́n lù hospital ló sì dádúró lórí pé kíni ó padà lẹ́yìn ẹni táwọn yìí. Ó padà lẹ́yìn ọjà gbó. Àwọn kan sì mú gbogbo tí mo bá sọ ní mo lẹ́fídẹ́sì lọ́wọ́ tèmi o. Àwọn tó lù ní ọmọdé ó ní àfà ẹ dákẹ́ o, wọ́n lù yàn ní mo lè mi àròsọ́fì. Bẹ́ẹ̀ bá lù wá, bẹ́ẹ̀ bá lù àwọn tẹ́ lù ọ̀pọ̀. Wa alaikum salam, àwọn tẹ́ lù ọ̀pọ̀. So kí fídíò yẹn kó má dá mùsùlùmí láti lẹ̀ láàrin tẹ́jọ́ mọ̀ ya. Ọ̀wọ́ àlùkọ́sì mi Pàkó yìí and coles nígbà tí kò yé wọn, ojú táwọn fi ń wò ń gbà náà ni pé àní tọ́tọ́ sí pé ẹni yìí sì mú onímọ̀, ó dìsáàfù pò yìí náà, ilé ló sì mú wá. Ṣé ẹ rò bóyá táwọn ilé bá ti mọ̀ láti lẹ̀ pé kì í sọmọ lórí àwọn ni wọn ò ní jó débẹ̀ rárá. Wọ́n ti tètè mọ̀ ni kò ní àfà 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 imú àfà kò ní gbóhùn mọ́sáàsì yẹn. Ṣùgbọ́n ní téèyàn bá mọ̀ ní ìjọ́ téèyàn bá ti wá mọ̀, téèyàn bá ti wá padà pé ah, mo ti mọ fáàtì, wàláhì ẹni yẹn ò ní láì fi mọ́. Ká ní pé tá à ń sọ yìí wọ́n sì wà lórí pé ara o, ìbáwọn kan sì wà lórí ẹ̀dìsìn tí wọ́n jáwọ́ pípẹ́ ni yìí lóòótọ́ ni kò tọ́ sí, àmọ́ wà lẹ́yìn gidigidi tí wọ́n dúró. Nígbà tá a bá ní nǹkan sí fáwọn ọmọ àwọn tí wọ́n ti wá padà, tí wọ́n ti rí òótọ́, tí wọ́n ti dúró lórí òótọ́, òótọ́ tí wọ́n dúró sórí ẹ̀ lásán láì tí ì sọ̀rọ̀ tí wọ́n mọ̀ gan, wọ́n ti fẹ́ hàn wọ́n lè mọ̀. Ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀, ẹni kálukú ló ní láìfù láti sọ. Gbogbo ẹni tó bá lọ jalè, tó bá gbé nǹkan ní nǹkan tó bá ti rí gbé, ìntẹ́ yìí náà sọ ni wípé Ọlọ́run ló fún un. Ẹ sẹ́ni kò jọra wọn o, kò jọra wọn o. Kí ni kalẹ̀ ẹ̀mọ́nú ayé yìí o tí ò yẹ lómi o. Ó ní mo sọ pé ẹlòmí ẹ lè mọ Ọlọ́run náà. Tẹ́ ẹ bá mọ Ọlọ́run, o lè mọ jẹ́ mùsùlùmí kọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run sì ní fáàrí fún ní kọ́bílà ń ta àbùdù ni wọ́n máa lẹ́mí àrífún ní fàkẹ́fà yà àbùdù ni. Ẹlòmí kan kírun lásán ni Ọlọ́run tá à ń kírun fún gan, àwọn tó ń kí gan kí lọ́rọ̀ mọ́. Ṣé wọ́n sọ pé òun nìkan lè yóò kí ní ìwà jẹ́nà ni? Wọ́n ní nìkan lè yóò kí ló fi ojú rí Ọlọ́run ni. Ọgbọ́n kọlọ́ni Arahmanu, wọ́n wá sí ń jẹ́ Arahmanu. Kò fi ẹ̀sìn pín ní, kò fi pé mo ti sìn ọ́, kò fi pín yàn ni. Ó ní èmi Ọlọ́run Arahmanu, Àjọkẹ́ ayé lèmi Ọlọ́run. Máa wo Àjọkẹ́ ayé ni mí ní pé bẹ́yẹn bá ṣe wèrè kò ní má kẹ́ o, èèyàn ò ṣe wèrè kò ní má kẹ́ o, èèyàn bá nǹkan jẹ́ kò ní kí mi lọ́ má kẹ́, èèyàn tó nǹkan ṣe kò ní kí mi lọ́ má kẹ́, èèyàn ya àgbákò kò ní kí mi má kẹ́ o. Àìmọye àwọn tó mọṣẹ́ ṣe tọ́pọ̀ àwọn tí wọn ò mọṣẹ́ ṣe ni wọ́n ń bọ́ wọn. Ọlọ́wọ́ ọjà kó wu àwọn tó mọṣẹ́ ṣe wá wọ ẹlòmíì yàrá ní jòkó sí, Ọlọ́run sì ń bọ̀ oní tó sanwó oṣù àwọn tó mọṣẹ́ ṣe. Ẹlòmíì lọ school, ó lọ primary school, ó lọ university, secondary school, gbẹ̀mọ́ra wọn, ó gba first degree, ó gba master, ó gba doctorate. Nígbà tí ó parí ọ̀dọ̀ ẹni tó tí ò tiẹ̀ kájú primary school lọ́lọ́pàá láǹdì sí ẹni wọ́n sanwó oṣù fún. Arahamanu Ọlọ́run nìyẹn. Ọlọ́run wá ní èmi Ọlọ́run Arọ̀hímù ní mí, àmọ́ àṣàkí ọ̀run lèmi o. Tó bá tó wá di àlìkìyà ọmọ ìmọ̀ wá sàyín kẹ́ ìwọ́n tẹ̀lé ibú ni ọ gbà báyìí, ìwọ́n tẹ̀lé ire ni ọ gbà báyìí. Bí ń jásí pé bẹ́ẹ̀ bá fi èrú gba nǹkan lọ́dọ̀ àwa Yorùbá pẹ̀lú àìkí wa àìmọ́nà bá wa, a máa ní pé lọ́nà ló fún. Rárá o, rárá o. Ká ní pé Ọlọ́run ló fún àfa yìí ni wàhálà kò ní gbọ́. Sẹ́yìn tí ò lè dárìn nílùú àfihàn ọlọ́pàá, èèyàn tí ò lè dárìn, ọ̀tọ̀ ni Àmọ̀tẹ́kùn, ọ̀tọ̀ làwọn ọlọ́pàá tí ń sọ tí ń sọ àfa.
Ọ̀tọ̀ ní ọ̀kan tó wà pé mọ́sálásí báyìí ọlọ́pàá méjì ni ó sọ àwọn mọ̀lánà wọn mọ́sálásí. Ipò tí yẹn wà tí yóò fi fàyàbalẹ̀ lò. Ẹ sọ fún mi, kí lèèyàn máa ń fi àbòsí jẹ láyé tí ó jẹ pẹ̀lú rọrùn? Ọbẹ̀ tó lọ jí ló yí iná tó jí jẹ, tó sì mọ̀ pé tó ní tó bá kọ́ mẹ́tọ̀ ń jẹ wàhálà òde, ó sáré jẹ ni. Bó bá ti wá jẹun náà yóò máa ṣe oúnjẹ àǹbá tó yóò máa gbóná lẹ́nu rẹ̀, ó lè padà jọ láhàn ọmọ mọ́ra náà ní pé àmọ́ ń tẹ́ pé ìwọ lọ́tọ́ sí. Àbá inú ìwọ lọ́tọ́ sí, ìwọ ni wọ́n gbé e fún, ìwọ ló ní, ó gbé kalẹ̀ ní bàbá lẹ̀ jẹ́, tó tún ní wá jẹ́ mbẹ́, tó tún ní ẹsẹ̀ kú jẹ́ mbẹ́ yẹn, ó fi fọkànbalẹ̀ jẹ́ ni. Wá ti Tinubu ní máa dá sùn ẹ wá láyé dáadáa, wá ti ẹ máa fòye ẹ̀sìn wé òye ókè, ẹ máa fi Tinubu, ẹ máa fi wé níjó ti dáyé. Oyè máàmù ń gba kán máa fọlọ́pàá sọ̀yàn káàkiri níjó níyàn dé. Ọwọ́ ìmáàmù Ọ̀fà tó wá tiẹ̀ sí pé gbogbo pátá níta fi máa ń fi ọlọ́pàá tì wọ́n pé bí ọlọ́pàá kan tẹ̀lé wọn torí èrò kán máa lọ fà wọ́n lásọ ya ni pé káwọn ìfẹ́ ti torí ìfẹ́ àwọn èèyàn ti pọ̀ jù, gbogbo ayé ló fẹ́ wò wọ́n. Atara bẹ̀ yẹn ẹlòmíì lè dín nǹkan lára wọn, ẹlòmíì lè ṣe nǹkan kan, àbí kó kí fẹ́ yẹn nígbà tí wọ́n ní àkínbá ní wọ́n ní àkínfẹ́ àkínbá ní tán kápá ní tán ya. Àmọ́ èròǹgbà táwọn tẹ́yìn tí ń kọlọ́pàá káàkiri, èròǹgbà pé ṣé èyí pé láti ẹ̀yìn wọn ti ta mi lọ́fà báyìí, nígbà pé nǹkan tí ń bẹ lọ́wọ́ yẹn kọ́ lẹ ní ẹ lè fi fọkànbalẹ̀ jẹ́. So o lè fi tó bá tọ́ sí yàn tí ò sí wàhálà lórí ẹ̀ àti tí ò tọ́ sí yàn, o lè fi wúra wọn. Gbogbo ẹ̀ náà ní Ọlọ́run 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 náà rárá o. Àìmọye ń dásí pé bóyá bí ó fagídí gbà ni Ọlọ́run kì í ṣe pé Ọlọ́run gan ọ̀fẹ́ fún ọ, ó fagídí fún ọ náà pè ní gbàjẹ́ sinmi. Àwọn oore gbàjẹ́ sinmi, àwọn oore àwọn oore orí ẹ̀kẹ́ ẹ̀dẹ, orí ẹ̀kẹ́ ẹ̀dẹ náà ń pè ní oore bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ò jẹ́ kó dùn mí fún kó wáyé ni pé gbogbo yín náà kò most of yín ẹ̀ máa dá Ọlọ́run, ẹ̀ mọ̀ sí sí Ọlọ́run. Èèyàn fi èrú débì kan àfà tóun gá mọ̀ pé tóun fi débẹ̀ èrú ni àṣírí wá tú. Wọ́n wá ní wá proof ara ẹ̀, defend ara ẹ̀, kò rí nǹkan yẹn defend. Ẹ wá lọ́lọ́run ló gbé débẹ̀. Ká tó gbà pọ́lọ́ ló gbé débẹ̀ àfi kọ́kọ́ defend ara ẹ̀ náà. Tó wá defend ara rẹ̀ tán, àfà tó defend ara rẹ̀ tán, tí ọ tó wá wà ń bẹ̀ náà lẹ́yìn pàpọ̀ tó sọ tó di tó sọ pé lóòótọ́ báyìí ló ti jẹun, tó wá wà ń bẹ̀ náà àgbàgbé wọ́n yìí tàṣà illa yasha Allahu rabbul alamin. Ọlọ́run ló fẹ́ kí lè wà mẹ́. Mo sọ fún yín jọ́ kan nítorí tó sọ, mo fi Muhammad búra, tó bá di lọ́la òní, torí máa ẹlòmíì máa sọ pé ẹ máa parí ìjà láwùjọ kọrí sí kí n tèmi. Bàtà máa parí ìjà tẹ́lẹ̀, ṣé wọ́n sọ fún mi pé mo gbó ń bẹ̀ ọ̀tá mi ti gbónú wọn. Tí ó bá di ọ̀la táwọn ìlà bá sọ pé tọ̀ wàláhì àti confirm ẹ̀, àbá àtọ́lé amúnulé wa ni, tí kábíyèsí sì fọwọ́ sí, mo fi Muhammad búra, a tún bọ́ta, a tún máa kí àbá àtọ́lé pé ah mọ́mọ́ agbègbè mọ́sọ́ akínyẹ̀kọ́ ọlá, kí ni ó sì gbà, kí ni yàrá ìṣẹ̀láì fún mi. Ayé sàkún àwọn tó dìbò fún APC lánàá tí wọ́n ní APC ni, sáwọn náà kọ́ ni wọ́n padà dìbò fún PDP nígbà táwọn APC ọ̀dà mọ́. Kí wá ni àwọn tí wọ́n dìbò fún PDP lánàá tán ní ọlọ́dà, àwọn náà padà dìbò fún APC lánàá. Gbọ́dọ̀ ayé àfàbáyé ti wà nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́ ọgbà tí ọba ò sì sọ fún wa pé báyìí ni àwọn ará ẹni tó bá sì yàn ní ìmọ̀mù ní màlàwá sì mà so àwọn kò ká wa. Ẹ àmúra fídíò kan, ẹ máa ní màmá àdúgbò ọmọ kéwú, ọba sì sọ fún yín, ọba ní èèyàn ọmọ kéwú kọ́ máa yọ iná lẹ́nu. Àfà kéèyàn máa kéwú kọ́ yọ iná lẹ́nu, ẹgbẹ́ kéèyàn máa yọ iná lẹ́nu pẹ̀lú kéwú, ọba ní kọ̀ọ̀kan òun ò ní tó bá tọ́ láṣẹ. Wọ́n ní kí n kan, wọ́n ní kí n tó tọ́ ó jáde, n tó dá wa jáde, àní nǹkan dá kọ̀tọ́. Tó bá gbé nǹkan tó dá lèèyàn jẹ ní àti tó tọ́ ni sọ́wọ́n pé àwọn tó máa jẹ́ ọlẹ́dẹ̀ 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 máa dùn náà. Ẹ sì mọ wọ́n tó yọ mọ́lẹ́dẹ̀ tó gbé Ìsìlámù nísìn, wọ́n sì kọ́ ẹlẹ́dẹ̀ àtajà, ó sì máa jẹ́ ìbọn lọ́dà. Àìmọye oúnjẹ tó dáa ṣùgbọ́n tó jẹ́ pé àràmù ní mùsùlùmí tó gbọ́dọ̀ jẹ́. Àbá lè mọ kéwù, àbá lè mọ kéwù kọ́ mọ kọ́ àjẹnú gan ní kéwù. Àní wọ́n lè yàn èèyàn òjẹ́ lóye, òun kọ́ ló yẹ kọ́ wà ń bẹ̀. Ẹni ọmọ kéwù ẹ lọ, ẹni ọmọ kéwù, ẹni ó mọ̀rọ̀ sọ, àlọ́ mọ̀rọ̀ sọ, àmì àlọ́ òun kọ́ ni wọ́n lè jẹ́ sọmọnulé àwọn ìyẹn kọ́ là ń bá yín sọ. Mo dẹ̀ sọ fún yín, ká ní kéwù ni wọ́n fi ń pín l'Ógbómọ̀ṣọ́, ká ní ìmọ̀ ni 78 years lẹ́nu kò lè kan àwọn àtọ̀lẹ́yà. Ṣé ọ sọ pé bí Ògbómọ̀ṣọ́ ṣe wá tó yẹn, àwa owó onímọ̀ kankan bẹ́ẹ̀ tó mọ kéwù tó mọ̀rọ̀ sọ àfàfà tọ́lẹ́yà nìkan. Nígbà tí n jọ sórí péjì mi tí owó bá ti sọ àfà ó kò ń bí ọgbà ilé sí mo ránṣẹ́ ni sẹ́gbọ́n ọ̀gá oníṣẹ́ mo sọ òróró lọ́wọ́ gbọ́ fún sẹ́gbọ́n ọ̀gá òní làákàyè báwọn onímọ̀ sọ òróró kò sì tún lẹ́tẹ́tí gbọ́ òróró tí mo ń sọ sẹ́gbọ́n òní ọpọlọ dáhùn sọ náà nìyẹn. Ní ìwà sí ní làákàyè kò ní mọ tó yẹ kó sọ. Èmi ń ṣe láìfì jẹ́jẹ́ mi, oníwòrò ni mo ń sọ. Mo kàn rí pé láìfì yẹn kàn kọ́ tí ó hẹ́ndì ni, ó hẹ́ndì ni. Àìní kí onígẹ̀gẹ̀ mọ́ gbé, àní kí onígẹ̀gẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí o ara o. Ní tí mo ń ṣe ń parí ẹ̀, ń parí ẹ̀. Ẹ bá ti wọlé, ẹ bá mi share program yìí, bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ dáadáa, kẹ́ máa tẹ love and like. Bí a tó pé love and like yẹn ò tó nǹkan òun lójú orí bẹ́ẹ̀. Wọ́n ní máa ń flag program tí wọ́n kàn tí ó kàn lọ bá wọn. I don't know pé tó ṣẹlẹ̀ yẹn lágbègbè network ó kàn cut lójijì, kì í ṣe data, ó kàn cut lójijì, ó kàn cut lójijì. Ẹ pé immediately tó cut yẹn, mo sáré ṣe kí ni, mo sáré tó wá gbé live mi. So ẹ dákun, ẹ bá ti wọlé, ẹ bá mi share program yìí tóbi tí mò ń lọ gangan mi ti débẹ̀. Ẹ bá mi share program yìí, ẹ bá mi tẹ love and like, ẹ dẹ̀ comment. Èmi ò ní anybody tó bá tún ẹ bá tún gbé live lọ, á tún gbé mi o, á tún ṣe mi. Èmi mi data mi gbà ti ṣe pé bóyá Ọlọ́run kó sì mọ àwọn gbogbo àwọn tí wọ́n ń fẹ́ràn wa.
Ọlọ́run dákun bá wa fẹ́ràn wọn. So bàbá wa ṣùgbọ́n ìjọba níkà, ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n dá sí anybody nù, wọ́n takò anybody. Ẹ má ẹ̀yin tẹ́ ẹ má rí bíbà tí ẹ ah wọ́n ti wàláhì irọ́ ni. Gbogbo àwọn tí wọ́n dúró, wọ́n dúró tán ni. Bẹ́ẹ̀ bá gbọ́ rẹ̀ dáadáa tí àbá ṣùgbọ́n ìjọba níkà sọ, bọ́lá wọn ti rán àwọn oníṣẹ́ bọ́ ti ń jẹ́ tiwọn nù. Àwáyé sì parọ́, tọ́ba níkà kì í parọ́, nítorí bá rí ní ọ̀sọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀yẹn ẹ má wà tọ́ bọ̀rọ̀ yẹn kẹ́ ẹ fi mọ́ wá borúkọ àwọn bàbá yìí jẹ́. Kẹwàá ni ẹ máa drag ọlọ́sẹ̀ kan kẹ́ drag wọn àbí wá drag pàràkò yìí. No, gbogbo wa la gbà, kò sẹ́ni tí ó mọ̀ nínú ẹsẹ̀ tuntun, gbogbo wa la mọ̀. Ṣé eré ìsìn wọn nípa ṣe yẹn, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ò sí ń di ààbò sínú. Wọ́n kàn tó rán yín létí ni pé báwọn bá rí tí yóò dá lára ọmọ ìyá àwọn ìyàwó tó sọ. Ṣé àwọn bàbá nípa ṣe mọ̀rọ̀ yẹn ni wọ́n àṣẹ máa nà wọ́n bá mí ni ẹ̀ tí wọ́n fẹ́ fi bá ọkọ̀ wọn jẹ́, wọ́n ti sọ tipẹ́. Ṣùgbọ́n lójú àwọn ọ̀tá nísìn, lójú àwọn tí nǹkan bá wọ́n mọ̀ pé ah ẹ Ọlọ́run ṣe Ọlọ́run kí ni wàhálà ìkíni. Àwọn àlùkásì mi wọ́n àwọn gán mọ̀ pé àwọn mọ̀ sí tẹ́lẹ̀. Sàwọn nìkan ti kọ́ nípa ìmáàmù yìí, àwọn jọ wà tẹ́lẹ̀ ni. Kọ́dà gbogbo làwọn láàfin bí kí mọ̀mọ́ tó sọ̀rọ̀, àwọn ayánáṣẹ́ wọn kọ́ sọ̀rọ̀. Àwa nítorí pé wọ́n mọ̀ sí tí wọ́n sì láwọn mọ̀mọ́ nísìn. Káwá ní pé torí náà iṣẹ́ tí ẹ wọ́n sí lọ́dọ̀ kábíyèsí wọn ní ṣe mọ́. Ká ní pé tó bá wọ́n ti mọ̀ sí gbà kan tí wọ́n tó rú wọn lójú gbà yẹn, tó rú wọn lójú. Torí tẹ́ bá lówó ni wọ́n wò, owó tí ìtàn bí wọ́n ti ń gbà o. Àwọn tí ń náwó ní wọn, àwọn ọ̀náwó mọ́, ẹ kọ́kọ́ gbàgbé yẹn náà, ẹni ẹ gbà wọn ti gbowó fún wọn. Sáwọn tó wọ́n ń gbowó lẹ̀ ń gbà wọn lówó lọ́wọ́ mọ́ ni. Gbogbo àwọn tí wọ́n sì ń padà ń join league yẹn dì sí yìí, ṣé kìí gbowó ni wọ́n tún ná ni, owó kan náà ń gbà, owó kan náà ń gbà ni. Àbí gbogbo ẹlòmíì jọ́kàn wá online, jọ́kàn wọ́rọ̀wọ́rọ̀, kí ló bọ́ náà ń gbà ni. Kálí owó náà lẹ́sọ pé ẹ torí wọ́n ń gbà náà lọ́hùn, owó tí ìtàn tí wọ́n ti ń gbà. Bàbá àdìkọ́ sì méjì sọ dáadáa, wọ́n ní kọ́ dà gan. Àwa bàbá mi Mr. Emmanuel Adé, bí ẹ̀sà program yẹn ọkàn lọ bẹ́ẹ̀ ni mọ́tò ṣẹlẹ̀, ó kọ́ọ̀tì ni, live motion yẹn kan kọ́ọ̀tì, mo láti ṣe mí. Yẹn kan kọ́ọ̀tì ni, bọ́ káwọn ìbá mi jẹ yẹn lọ́nà. Ó kọ́ọ̀tì, sọmọlá mo ṣẹ̀ bẹ́ live mi sìn ni, mi mọ́tò ṣẹlẹ̀, bá mi ṣe program yìí. Tá ẹ bá lówó, ó ní Alikasi mi, Alájì wa Pàkó yìí, tẹ́ ẹ bá lówó ni wọ́n gbà nígbà náà. Owó tí wá tán bí wọ́n ti ń gbà ní. Wàhálà owó tán, àwọn tí wọ́n sì ń fún wọn lówó, tẹ́ni wọ́n fún lówó làwọn ò fún wọn lówó mọ́. Ṣùgbọ́n jọ́ tí wọ́n rí fact ni. Ẹ jẹ́ for instance nísìn, ẹ já wò, èmi rí fact, wọ́n ní mo ń sọ yìí pé a ọba ló nílùú, ọba ló nílẹ̀, ẹsẹ̀ lé ní, mo sì mọ fact pé ọba ìran ọba ní fi ìmáàmù jẹ l'Ógbómọ̀ṣọ́, tí mo sì mọ fact pé àfi ọba ni wọ́n ti fi ìmáàmù jẹ. Ẹnìkan bẹ́ẹ̀ sọ wá, ẹnìkan pé ah fact ló ń sọ yìí, wá fún mi lówó. Ṣé owó tó fún mi yẹn òun ló bí fact tí mo ń sọ ni, àbí fact tí mo ń sọ òun ló bí owó tó fún mi? Compensation náà pẹ̀lú ẹ̀, compensation ó ní owó tí wọ́n bá fún wa yìí, kì í ṣe pé owó pé contract àgbéṣẹ́ fún ẹ. So àwọn táwọn olóyè ni wọn, bá parapọ̀ olóyè ni wọn. Àbá ìmáàmù ajánsí àgbà gbogbo Ògbómọ̀ṣọ́ olóyè làwọn náà. Ní ìjọ kìíní àná tẹ́lá ni wọ́n ń gba owó, owó kan ni wọ́n ń gbà náà, owó kan ni wọ́n ń gbà, wọ́n ń gba owó lórí tí wọ́n mọ̀ nígbà yẹn ni. Ní ìjọ tí wọ́n rí pé táwọn mọ̀ yẹn kì í sọ̀nà, wọn ò wọ́n yẹn mọ̀, wọ́n padà sẹ́yìn. Gbogbo àwọn bá wọn nísìn pé owó wa tẹ́ bí wọ́n ti pín ọ̀dà nísìn, ṣébi tí wọ́n wà nísìn tí wọ́n ń gbowó fún wọn ni. Èló ni kábíyèsí fún bàbá ìmáàmù bàbá Alikasi mi ajánsí àgbà, èló ni kábíyèsí fún wọn lóṣù? Sàbíjọ́ jímọ̀ jímọ̀ tẹ́ni wọn láàfin yẹn, tí wọ́n pa 1,000 bẹ̀rẹ̀ bí jímọ̀ ni. Ṣé pàkó nìkan ní pínwó? Ṣé Alikasi nìkan ní pínwó? Lọ́wọ́ tá a sì wá ìmáàmù Habibullah sí lórí gbogbo wọn láàfin. Lórí àwọn mùsùlùmí o, lọ́dọ̀ bàbá kábíyèsí. Níta àmọ̀nù kì í ṣe ẹni tẹ́ ń wí, àbátọ̀lé akọ́. Ìmáàmù Habibullah lórí àwọn mùsùlùmí lọ́dọ̀ kábíyèsí. So ọjọ́ ọjọ́ jímọ̀ iná sì mo rí pé ìjókòó tí wọ́n ń jókòó láàfin. Wọ́n dẹ̀ ṣe o, tí ojoojúmọ́ náà wọ́n sòde ni. Tí ẹ ni wọ́n ń gbowó, tójúmọ́ náà wọ́n sòde. Ojoojúmọ́ kọ́ ni wọ́n ń sòde. Tí wọ́n bá sòde náà tí wọ́n ń gbowó òde ni. Ká ní wàláì, ká ní owó, ká nítorí owó láwọn àbáwálẹ̀ kọ́ sí ìdájọ́ sí àgbà ni wọ́n tó fẹ́ máa wò. Ká ní owó àwọn bàbá kò yóò tó fẹ́ máa wò. Àtàwọn kọ̀ọ̀kan àwọn àfáà pọ̀ tí wọ́n lè fowó confuse wọ́n gbá ní. Àmọ́ àwọn akíkanjú kan bẹ, wọ́n gba àfáà kan wọ́n ń pè ní Sadansoro. Àfáà yìí ọlọ́kadà pé wọ́n yẹn sẹ́ni tí wọ́n ń sọ̀rọ̀ lórí báyìí. Àwọn àgbákò láwọn fáktà báyìí máa ń sọ. Gbogbo àwọn àfáà yìí ni wọ́n ti tójú bá ṣe fún lówó. Ṣùgbọ́n sẹ́ rí téèyàn bá ń gbowó lórí ní téèyàn mọ̀, ẹ já kí àwọn ẹni yẹn, ẹ jẹ́ ká kí wọn. A ní òkè, a ní à báwọn ni wọ́n ṣe gbá, ni wọ́n ṣe gbá, ni wọ́n ṣe gbá. Ká ní lóòótọ́ àwọn wọ́n ní agbára àti fìyàn síbẹ̀, ó yẹ kí wọ́n lágbára àti gbẹ̀nìyàn kúrò. Ṣùgbọ́n kì í ṣe àwọn kábíyèsí number one, ẹni tó lágbára àti fìyàn sórí ipò yẹn, òun náà ló sì ní agbára àti yọjọ́ yọkú. Gbogbo àwọn barako yìí ni Alakasi ni wàhálà àwọn ò lè dá ọba dúró. Ẹ̀yìn kan padà pé ọba ní kàn lọ́ba, àwọn kan ní control ọba ẹ̀ nílà káì, wọ́n control kábíyèsí ọba Ghandi. Ta ni ṣé owó náà fi control kábíyèsí? Sá lówó tó wọn tó máa ní kábíyèsí kí balẹ̀ kẹ́ ṣe? Mọ̀ ń bi léèrè, sówó ni, sówó ni, sówó ni, sówó ni lọ́ba níkà ni tí ó fi wá ní kábíyèsí nípa ẹ̀kẹ́ abẹ́kẹ́ ṣe? Àbí kábíyèsí ọba níkà wọ́n jẹ́gbẹ́?
Tó wà ní Pàràkò yìí ní tí fi ń kọ́ńtò kábíyèsí? Ṣé owó ni àlùkọ́sì mi ní tí fi ń kọ́ńtò kábíyèsí? Àbí kábíyèsí yẹn ṣé òbí ní tó yẹ kó ṣe kọ̀ mọ́ ni? Àbí kábíyèsí ló ní kí àfa àtọ́lé ọlọ́kọ̀tù ni? Èmi ká ní ẹ̀ńkálùkù ṣe tí ọba sì ń wọ́n ràn ni. Àti àlùkọ́sì mi o, àti Pàràkò yìí o, àti gbogbo kó wá tí èyí bá ti pé ọba yẹn fúnra wọn, wọ́n mọ ọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra wọn, ọmọ tí ẹ kí wọ́n ṣe àti mọ ìmọ̀ iye olóyè tán fọ́kọ̀ tí ọba yẹn ti fún níwèé pé ó fọ́kọ̀ mọ́ lọ, tí mo sì mọ̀ pé tí kábíyèsí ọba Ghandi bá rí pé àwọn ènìyàn fọ́kọ̀ ní kábíyèsí nìkan láti fún Pàràkò ilé ìwé pé mọ́ lọ gbélé rẹ̀. Ṣe bí Pàràkò ilé kan tó gbọ́n kábíyèsí? Ẹ gbà mí ni. Ṣe rí àwọn ọ̀kan bẹ́ẹ̀ mọ̀ sọmọ́ tẹ́lá sì ti ń sọ á ní òye yín àwọn láyé yín. So ẹ má mú ọ̀rọ̀ bàbá wa lọ́ba níkà sọ́wọ́, ẹ má fi dá mùsùlùmí láti lẹ̀. Lọ́ba níkà, àlìkásì mi, Pàràkò yìí wọ́n jọ wà, ojú kan náà ni wọ́n jọ wà, orí kọ́ mọ́ bàjẹ́ ni wọ́n jọ wà. Níta lọ́ba níkà sí ni pé kò sí bó ti jọ wà tó, èmi tí mo jẹ́ ọmọ wọn yìí, tá máa lóòótọ́ ọ̀rọ̀ kìnìkan wọ́n sọ pé nǹkan àlọ́ sí ọ̀dà kò wá ní kán sọ pé lẹ́nìyàn dọ̀tá wọn. Tí mo sọ fún yín pé tọ́lé àjọta wọn ni, kì í sọ̀tà wọn náà, wọ́n ń sọ̀tà wọn, wọ́n ló sọ̀tà wọn, wọ́n ń sọ fún pé ibi tó wà yìí àwọn mọ̀ pé kì í sí ilẹ̀ ọkọ̀ wà ní sáà kò ju bẹ́ẹ̀ lọ. Tábà ní ọ̀dà náà ọ̀tá ni ọlọ́ba níkà àti ìmáàmù ọjàgbó, kí ni wọ́n ṣe fúnra wọn? Kí ni ìmáàmù ṣe fún àwọn bàbá kalẹ̀ pé kí ni ìmáàmù yìí ṣe fún ilẹ̀ àti bínú rẹ̀? Bàbá níkà ò sì sọ láyé rí pé ìmáàmù yìí ṣe àwọn ibì kankan ju pé àníṣe ibi tó wà yẹn ọ̀rọ̀ wà lórí ẹ̀. Àbẹ́mi ní sọ pé mo tọ́jú àṣẹ mi níbo wọ́n ti fẹ́ sẹ̀mí níbo? Àwọn kan ní pé wọn kì í jẹ́ mọ́ọ̀mù ìlú nulẹ̀ wa ẹsẹ̀ lé ní. Èmi àti àfa àtọ́lá Olúṣínà àpàdé rí àmọ́ra rí. Wọ́n ń sọ lórí èmi, ń sọ lórí, ń sọ lórí wọn. Tí wọ́n kà àwọn àfa mi láyé ilé kàn wọ́n mọ́ wọn. Wọn sínú rárá káwé yánnà bá wọn bá tù. So ẹni tá a súnmọ́ ni a lè ṣẹra ẹni, ẹni tí yóò súnmọ́ la bá ṣẹra wa. Ṣùgbọ́n tó bá wa tó bá súnmọ́ ẹ̀kọ́ ṣe wa láwa ni tó ṣe tí ọ̀dà wa ní sọ. Ok, ẹ̀yà wa bí àfa àtọ́lá lérè, kí ni ọba ṣe fún wọn láì da tẹ́gbà lọ́kọ̀tù? Ẹ̀sẹ̀ oníkábíyèsí ọba Ghandi sẹ́wọ̀n. Imagine sóbi tán wọn ò ṣe wọn sọ́n ṣẹra wọn ni. Ọ̀rọ̀ pé ẹ̀rú kan bàbá yọ mí ni nígbà pé evidence ní kí wọ́n mi ò rí múlẹ̀. Ọba ní lọ́nu lé yín lọ́ yanjú ẹ̀ lọ́ba wọn gàjì lé yín, the next thing ẹ̀ bá lọ sí court. Ah, mo sì wà lórí ẹ̀sà. Ìyẹn kọ́ọ̀tì ni, ìyẹn wọ́n flag yẹn ni, ìyẹn kọ́ọ̀tì wọ́n wá start mi.
Ah, báyìí ni sọ́kẹ̀ náà.
Láìmọ̀ bẹ́ẹ̀ ni, láìmọ̀ báyìí sà, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun. Alhamdulillah. Sẹ́rí, mo fi àdó Muhammad búra, èmi ò ní sàbòsí, wàláhi tàlá ìlà àṣìṣ. Mo sọ fún yín, fún ara mi padà invite wa jẹ́ mẹ́sàgbàsí wa program tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n bá wáyé sọ̀rọ̀, kẹ́ ẹ lè mọ̀ pé kò sẹ́ni tí ìgbà ìmọ̀ ọ̀dà láàmú. Àwọn ìgbà ìmọ̀ ní mi àmọ́ nígbà tí mo láti padà. Èmi lọ interview wọn ní pé ẹ̀sà kátó ti pa àmọ́ ìyàbò yín kílẹ̀ mọ̀ sí wọn nílò tó ń gbà tẹ̀lé iṣẹ́ dé níta àwọn tó ń sọ fáwọn àwọn làwọn ṣe kódà gan wọn sọ pé ẹni báyìí àwọn làwọn lè mú mọ́mú ìbá pé tọ ẹni tí wọ́n mú wá lélẹ̀ fáwọn, àwọn sì rí pé ó nímọ̀. Ṣé àwọn àkọsí ló lè mú wá láti ló lè mú àfa àjàgbó wá láti dọ̀tí mú wá ni? Àbí àfa àkọsímù ọlọ́sibì kan, àwọn ni wọ́n lọ bá wọn yára pé ẹni báyìí ní kẹ́ lò. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́yà kan bẹ nísìnyí tí wọ́n sì dúró pé láwọn kan tí wọ́n sọ pé ẹlẹ́yà kan bẹ tí wọ́n sọ pé ah àwọn ni àwọn ilé àwọn ni. Kí ni àjọṣepọ̀ tó wà lórí aláàrin àti Alhaji Kasimu àti bàbá wa Pàkó yìí? Ẹ láti mọ̀ pé àìlágbọ̀yé ọ̀rọ̀ bàbá lọ́ba níkà ni. Èmi sì mọ̀ pé àwọn tí wọ́n ń bá sọ lágbọ̀yé wọn, àwọn àlùkò Kasimu lágbọ̀yé, bàbá yìí lágbọ̀yé lọ́ba níkà tó ló mọ́ lọ́ba níkà wípé no, kì í ṣe ẹni tí ń ṣe báyìí. Bàbá lọ́ba níkà ṣàbòsí, wọ́n sọ ní náà pé àwọn ẹni yìí mọ̀, wọ́n mọ̀ tẹ́lẹ̀, wọ́n mọ̀ ń pa rẹ̀, tí wọ́n láwọn mọ̀ ń pa rẹ̀ ni. Even kábíyèsí tẹ́lẹ̀, ok, jam bọ́sì bẹ́ẹ̀, kábíyèsí tẹ́lẹ̀ wọ́n láìkì máàmù, wọ́n jọ wà ní. Fọ́tò kan bẹ jẹ́ pé kábíyèsí àti àfa àtọ́lé àjọba ọba ẹ̀mí handshake tí wọ́n sì dúnlẹ̀ gara wọn. Ṣéjọ́ tí wọ́n ń joyè sí ìmáàmù tọ́lẹ̀ ọ̀lọ́ ni. So tẹ́ wàá bú kábíyèsí náà pé nísìnyí o, kábíyèsí owó ni wọ́n gbàǹgbà yẹn ni o, it's not done that way. Ní ìjọ tí kábíyèsí náà tí wọ́n rí tí ìjọ tí wọ́n lọ bá tí kábíyèsí náà, ìjọ tó fa tí kábíyèsí nígbà tí kábíyèsí náà padà rí pé náà wọ́n mú ẹjọ́ wá, ìgbà tí ìjà dé lóní padà dòwe ajá lóhùn ọ̀bẹ́kùn sí mọ̀nà. Kábíyèsí gbàgbà bínú sùnmọ́mù ṣé kí ló fẹ́ ṣe wọn? Kábíyèsí ọ̀nà tí wọ́n gbà bọ́ ọ̀tọ̀ ni. Kábíyèsí àwọn àjọba, àwọn ọba Ghandi wá jọba, àfàtọ́lé ajẹ́ ìmọ̀mù kó ló ṣe jọra wọn. And kábíyèsí bá wọn lórí iṣu lórí màtá yẹn ni. Àwọn Ghandi bá wọn lórí màtá yẹn ni. Wọ́n dá màtá yẹn dúró di ọba Ghandi fúnra yín lẹ lọ kó ẹjọ́ ọba Ghandi. So number one ní pé nígbà tẹ́ mọ̀ pé kì í ṣe ọba lólólélé, ọba ò lè pàṣẹ fún yín, wáyé tẹ́ kó ẹjọ́ lọ bá ọba Ghandi nígbà yẹn? Wáyé tí imam tọ́lá tó kó ẹjọ́ lọ bá ọba Ghandi? Ẹ wá kó ẹjọ́ débẹ̀ tán, kábíyèsí yẹn ò sì dájọ́ kankan bẹ́ẹ̀ nìkan tán. Ó ní wá wá ẹlẹ́yìn wa, kábíyèsí ní ìmáàmù lọ sínú ilé yín, ẹ lọ yanjú ẹ. The next thing, ìmáàmù ó sì gbé ọba lọ sí kóòtù. Tá a wá lẹni tó kírètì ọ̀tá láàrin ara báwọn? Sí ọba ló kírètì ọ̀tá ni àbí ìmáàmù? Ẹ yanjú ẹ láàrin ara yín báwọn.
Ntí mo wá sọ̀n tó wá ní nǹkan tó yàtọ̀ sí olùgbé tiẹ̀ náà, yóò rí nǹkan tó yàtọ̀ sí tí mo sọ̀n wí. Gbogbo ẹni mo lè fi sọ, bàbá wa Ghandi ò jẹ̀bi ẹnì kankan nùlù lórí ọ̀rọ̀ yìí. No, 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 no. Ẹni bàbá Ghandi bá jẹ̀bi kó sọ̀rọ̀. Àwọn rọ́bìtà wa níjọ́ tí wọ́n wá, gbogbo èsì tí wọ́n kójọ ẹ̀jẹ̀ wọn rí sọ, ẹ̀jẹ̀ wọn rí sọ, ẹ̀jẹ̀ wọn rí ọ̀rọ̀ sọ, ẹ̀jẹ̀ tí wọ́n rà gan ẹ̀ tí mọ tí wọ́n fi sọ tẹ̀yìn apá ìkan fi àtàkì wọn. Wọ́n yẹ̀ sí tí wọ́n ṣe, wọ́n lọ lé àkọ́kọ́, wọ́n lọ lé imam, wọ́n lọ́dọ̀ ọba, wọ́n lọ lé ayélára, wọ́n sì lọ sí ọ̀dọ̀ ìmáàmù Ọ̀jàgbó yìí. Wọ́n dẹ̀ kó létí gbogbo ọ̀rọ̀ yẹn jọ. Àwọn tí wọ́n wá, àwọn kan ní wọ́n rán wọn pé ẹ lọ sójú wa. Àwọn náà sì kú ọ̀rọ̀ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n rán wọn. Ẹ̀ tí ì jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ní àfa ìwó yìí ti jáde, mufti Ìwó tó ti ń blast wọn láì tí ì sọ pé nǹkan báyìí la bá bọ̀, nǹkan báyìí. Wọ́n kàn sọ ní tí wọ́n bá bọ̀ báyìí báyìí, wọ́n yìí tí ì dájọ́ síbi kankan tẹ̀dí wọn náà. Bí ọ̀rọ̀ kábíyèsí náà nìyẹn. Ẹ lọ kó bá ẹjọ́ bá kábíyèsí, ọba ní ẹ ṣe báyìí, ṣe báyìí, ẹ sì jẹ́ kó bó sọ̀rọ̀, ẹ dìde mọ́ wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní blast wọn. Ẹgbẹ́ wọn lọ court. Ẹgbẹ́ wọn lọ court. Kíní kan lẹ wá mọ̀? Àwọn kan ni pé lọ́wọ́ ìgbà tí bàbá wa His Imperial Majesty Ọba Ghandi tó bá sì ń wà lórí páwọn lọ́ba Ògbómọ̀ṣọ́, gbogbo ẹni tó bá ti fi tí wọ́n ṣe, ó ń ṣe tẹ̀ lọ́tọ̀ ni o. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí. Ẹ yà máa jẹ mọ́ sáyìn létí etí ni. Wàláhì, ẹ lọ béèrè, a ti sọ fún yín, ẹ ọba ló ní ìlú wa ló nílẹ̀. Kò sí ẹ̀sìn kankan tó lágbára lórí ọba nílẹ̀ Yorùbá yìí. Kò sí ẹ̀sìn kankan tó lè tọ́ba báwo. Kò sí ẹ̀sìn kankan tó lè ní tọ́ba báwo nílẹ̀ Yorùbá yìí. Mi ò mọ bí ìmáàmù ṣe fẹ́ survive láìsí ìkúnlọ, láìsí ìfọwọ́sowọ́pọ̀ kábíyèsí ọba Ghandi nínú mi mọ́, kò possible. Torí ọ̀rọ̀ yóò yé yín. Ṣé ẹ gbọ́ tẹ́wọ́n bàbá sọ? Kingship is different for imam. The king own the town or city, but imam is nobody in the town. But imam somebody lálọ́rọ̀ àwọn mùsùlùmí nìkan ni. Ṣé mùsùlùmí nìkan ni wọ́n ń ṣèjọba l'Ógbómọ̀ṣọ́? Àwọn nìkan ní l'Ógbómọ̀ṣọ́ ni. How many mosque ní l'Ógbómọ̀ṣọ́? Ẹ̀yìn mọ̀ churches ní l'Ógbómọ̀ṣọ́. Bí mosque ṣe pọ̀ ní church náà yapa. Ìjọ Sunday nísìn, bẹ́ẹ̀ yẹn bá dé Ògbómọ̀ṣọ́ láago 10 Sunday, church ẹ mọ̀ gbọ́ ni "Jesus name I pray", orúkọ Jésù. Ẹ mọ̀ gbọ́ yàrá díẹ̀ tí wọ́n ṣẹ̀sìn wọn. Tó bá dijọ́ Jímọ̀, ẹ bá mùsùlùmí ní káàkiri mọ́ṣáláṣí Jímọ̀, Allahu akbar, wọ́n máa ṣe tó bá yá yọ náà sọ̀tàkùn lọ́ha. Ẹ sì àwọn oníṣàṣì náà sì níjọ tiwọn. Ṣọ́ọ̀ṣì wo lọ́ba ń lọ? Ọba ló nílùú. Ní ìjọ tí bàbá yìí, bàbá ọba Ghandi tàná, ẹgbọ́ ọba Ghandi, bàbá ọba Ghandi tàná, bàbá ọba Ṣọ̀ún tàná, ọba Ghandi ẹ̀mí yóò gbó dáadáa jàre, àti yóò tá sí sọ. Mọ́ọ̀sì wo ni wọ́n lọ? Mọ́ọ̀sì wo ni wọ́n lọ? Mọ́ọ̀sì wo ni wọ́n lọ? Kò sí ẹni náà tí ó máa ń pè é ní olóyè ìlú tí ọba ò àsáyìn rẹ̀ kì í ṣe olóyè ìlú, ń sájà tiẹ̀ ṣe ni lọ́wọ́ báyìí. Àfa Tọ́lá ó ń ṣe tiẹ̀ ni, kì í ṣe olóyè ìlú for now. Ẹ kàn ń jáwáyà ni. Even tí a bá fẹ́ tẹ̀lé ìlànà òfin lọ́ọ̀bà tí ẹjọ́ sì bọ̀ ní court, ó yẹ kí àfa Tọ́lá adé wọn ti kàn ti lọ sinmi síbi kan kí wọ́n ti yan adélé sórí ìmáàmù yẹn. Ṣùgbọ́n àbòsí ọ̀jẹ́ kan ní kí àfa lọ kọ́kọ́ lọ ná, kákọ́ lọ sinmi ná. Tẹ́lẹ̀ bàbá tí mọ́sìkì yẹn pa, wọ́n wá wá ẹlòmíì tí ò ní jásí ayé lára. Ẹgbọ́, tí ò ní jẹ́ láti ayé lára, tí ò ní tí ó kàn ẹnìyẹn, wọ́n kàn lọ mú wa, wọ́n kàn lọ mú wa lọ́nímọ̀sí ni, tí ó mọ kírun jímọ̀ yẹn títí dìgbà tílé ẹjọ́ ò fi dájọ́ pé ẹni báyìí ni kó wà ńbẹ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ẹnìkan ní is collecting something from federal, kò matter. Ayẹ náà nìyẹn, ayẹ náà nìyẹn. Níta nítorí ẹ̀ torí ẹ̀ gbogbo ológun lẹ́nu nìyẹn. Tá a bá ní ẹ̀ ń tẹ̀jẹ̀ ń jà tẹ̀ ń jókòó iná torí Ọlọ́run kọ́ mọ́, torí àná Muhammad kọ́ mọ́, torí ń tẹ́ ẹ fẹ́ jẹ ni, wallahi tàlẹ́ torí ayé ni. Gbogbo ayé mo bá sọ̀rọ̀ yìí, Jamiu Ọláìtàn, ìwọ lọ́yẹ̀ kó pe adájọ́ comment èyí lórí comment rẹ̀ sọmọ iye ayé tó ọmọ iye títí tó ojú tí ń wò mí láwọn ojú tọ́lọ́run ṣàánú láwọn ọlọ́pọlọ tí mo bá sọ̀rọ̀, sọmọ iye ojú tí ń wò mí báyìí, èèyàn mélòó ni ó di comment rẹ̀? Àfà lọ́rọ̀ tí èyí mo ti ń sọ̀rọ̀ nísìnyí, mo tún jẹ́ pé àwọn èèyàn tó ti ń mọ̀ wọn náà nísìnyí, mo ti ń dákọ̀ rẹ̀ mọ́ Jamiu Ọláìtàn, gbogbo ayé náà mọ̀ nísìnyí, ní dákọ̀ rẹ̀ mọ́.
Máa ṣe máa dáwìlì tiẹ̀ sí níbi comment section bí ẹ máa dá sí máa dá sọ sọgbọ́ àwọn tí ó fọlé sí ó fọlé sí. So ẹ̀yin tẹ́ jẹ́ ọlọ́pọlọ tí mo bá sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ jẹ́ olóyè tẹ́ sì mọ́ tí ń jẹ́ fact. So ọ̀rọ̀ àwọn Al-Qasimi àti Parako yìí, Ọlọ́run gan sọ ẹ onífà kúltù istaghfiru rabbakum innahu kana gafara yursili samahi alaykum midrara wa yumdidukum bi amwali wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Wa qultu istaghfiru rabbakum innahu kana gafara. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá sẹ̀mí Ọlọ́run bá gan tẹ́ẹ̀sẹ̀ kọ́dà tó mọ̀ọ́mọ̀ sẹ̀mí àbó mọ̀ọ́mọ̀ sẹ̀mí, innahu kana gafara, ó ní èmi Ọlọ́run bá aláforíjì ni mí, lẹ́yìn àforíjì yursili samahi alaykum midrara, Ọlọ́run tó wá sí kíni òun tó wá sọ ìpè kalẹ̀ fún yín láti sánmà. So kò sẹ́ni tí ò lè fi sínú àṣìṣe nípa ìmọ̀. Ṣé ó sọ fẹ́ pé nìkan mọ̀ tán ni? Àná Muhammad ọgbọ́n tí ayé àkànbẹ́nu Kùránì tó mọ̀ pé kò sẹ́ni kankan láyé tọ́rọ̀ mójúkò fún. Ọgbọ́n ni ó ní inna fatahna laka fatiyan mubina, ó ní liyaghfir laka Allahu ma taqaddama min dhanbika. Ọgbọ́n liyaghfir Allahu ẹ Ọlọ́run àti kí ni gbogbo tó ti ṣe àwọn ànábì ma taqaddama min dhanbika àti gbogbo àti foríjì ní jẹ́sìpà níbi náà wọ́n lè la ilé kàmáà Ọlọ́run nìkan ló mọ̀ tí wọ́n mọ̀ pé ó tó máa ní abọ́n wá sí torí àwọn èèyàn tí ń gbọ́ mi. So ọ̀rọ̀ sọ̀rọ̀ wọn ní ká sọ lẹ́nu fídíò yẹn kò ní orí nǹkan kan tó lè dá wàhálà rẹ̀ mẹ́. Ìwọ tó bá wá gbé tó bá ń fẹ́ máa fi ó di tiẹ̀ nìyẹn. Àyánáṣẹ́ àgbà lẹ́ni wọn ò ní láyé ẹ́fà dínà ìpá àwọn ò sí pẹ̀lú mọ́mọ́ rí. Wọ́n jọ wà tẹ́lẹ̀. Parako yóò ní ẹ́fà láyé dínà ìpá àwọn jọ wà rí, wọ́n jọ wà tẹ́lẹ̀ ni. Ẹnìkan ní àwa ọlọ́sìn kan ní wá lẹ́yìn gbọ́n bàbá mo fẹ́ kẹ́ wá sórí ètò kọ́lá àgbà bá lè pè nísìnyí náà tó pè wọlé sórí MTN number tó wà níbí. Tẹ́ bá ń wò mí nísìnyí, àyánáṣẹ́ àgbà káyé lè mọ̀ pé ẹ̀yin sálábòsí tí ẹ bá wá sí lórí ètò yín gidi pé yín wá sórí ètò yìí, kódà yín wá sókò mọ́ sọ àjọṣe láì. Àwọn tí ò lè mójú wọn hàn wọn aṣebi aṣebi ò nígbà kan dárúkọ òun. Parako ojoojúmọ́ lẹ́ fi fídíò rẹ̀ sí yìí sì jáde tí ó sọ̀rọ̀ pé tó àwa ni ayé àwọn ẹni àwọn tí yín náà ẹ. Àwọn ẹni bí wọn ò ní ẹ̀fà láyé kẹ́ dárúkọ àwọn sáyé. Tó bá dákọ ẹni bí gbogbo tó bá ti dákọ tó ní ẹ lọ gbé ìwà tó dákọ mi, a jẹ́ pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ọ̀mọ́nù. Àwọn tí mò ń dákọ nísìnyí, àbá lọ́ba níkà ni gbogbo ilẹ̀ mọ̀ wọn ní tí wọ́n ń sọ, wọn sì láwọn wọn sì dínà rẹ̀. Bàbá wa Al-Qasimi Ajánásí àgbà tó ń dákọ wọn, wọ́n yẹ sẹ́ni bí ká ní pé àwọn náà sì wà níbẹ̀ lẹ́ni ni àmọ́. Èmi yóò fi ní sí wọn, wọ́n ti já àfa wa tó a fi ní sí wọn yẹn, mo fi àná Muhammad búra. Hello.
Hello.
Salaam alaikum.
Alaikum salaam.
Mama pàkẹ́ kọ́ yìí.
Agbára Ọlọ́run.
Alhamdulilayi, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́run jẹ́ ká ṣe.
Àmín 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 sà lọ́lá yín.
Ọlọ́run bá dúkù.
Àmín o.
Ẹ rí lórí àwọn tí ẹ̀yán nàná.
Alhamdulilayi náà.
Tẹ́lẹ̀ àwọn alábòsí. Wọn ò ní jáwọ́.
Wọn ò ní jáwọ́, àánà mọ́, àánà ò sì ní dákẹ́.
Ó ti jọ́ tọ́lọ́ bá lá. Ìsọ̀rọ̀ sì wá jẹ́ wọn ní pé Ànábì ti sọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam.
Wípé inna Allaha la yumli zalimu hatta idha akhadhahu lam yuflithu.
Ẹ bá wa tú sà.
Gbogbo tí wọ́n ń wò yìí, wọ́n mọ̀ pé Ọlọ́run ọba ń máa ń lọ alábòsí lára ni. Wípé bóyá yóò jáwọ́, bóyá yóò jáwọ́. Ọlọ́run lọ lára, bóyá yóò jáwọ́, bóyá yóò jáwọ́. Títí tí ó fi jọ́ tó wà bọ́ gbàmú tí ò ní bọ́.
La ilaha illa ọ̀wá ní bọ́mọ́.
Lẹ́yìn Ọlọ́run bá fi àwọn àmúni sọ́bọ̀.
Ọbọ̀ ọ parẹ́ síbẹ̀ ni, ọ parẹ́.
Ẹ wọ́jọ́ tí Musa ti ń dààmú lórí ẹ̀ tí àwọn náà la pé bóyá yóò ṣùgbá, bóyá yóò ṣùgbá, bóyá yóò ṣùgbá ni. Ìgbà tí ò ṣùgbá tó náà ọba gbàmú tí òjò lè bọ̀. Mo rẹ́ ìgbà tí pé ìmáàmù ni ẹ̀yẹ máa pariwo, ìmáàmù ni lórí 4 years lónìí, ọkọ̀ years nínú dọ́tọ̀ nínú ìdájọ́ Ọlọ́run ó kéré.
Wàláhì.
Ó kéré. Ó kéré. Ẹni tí máa ń ṣe tí ọ̀dà kó tètè jáwọ́ ni, torí pé gbogbo kódà bẹ́yàn bá lo 100 ọdún, tọ́lọ́ máa láǹfààní 100 ọdún, tíjọ́ Ọlọ́run bá mú ní ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀kan títọ́ Ọlọ́run yóò ju ẹgbẹ̀rún ọdún lọ.
Bíbà tí
Gbogbo tí ọgọ́rùn ọdún téèyàn fi ń sàbòsí nù, níjọ́ Ọlọ́run bá gbámú, Ọlọ́run bá gbámú, àbòsí 100 ọdún rẹ̀ yọ kàdà bí ìṣẹ́jú kan nínú ìbáwí Ọlọ́run, bí ìṣẹ́jú kan ní ó dojú rẹ̀.
Allahu Akbar.
Àmọ́ kò yé wọn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn àbá wa bàbá wa jáná sí àgbà ṣùgbọ́n sọ tí ẹ̀ ń sọ yìí. Ọkùnrin ni wọ́n bá kí wọn.
Wàláhì ọkùnrin ni wọ́n, wọ́n ti lè padà.
Èyàn máa ṣe nǹkan nígbà míì tí ò ní máa pé kíní yìí tí ò kò sẹ́ni tí ò sàṣẹ́rí.
Wàláhì kò sí.
Wọ́n padà máa pé kíní yìí á ẹni yìí kìí ṣe bó ti pé rẹ̀ fún wa ni. Àwọn náà máa ń tó pé rẹ̀ fún wọn làwọn náà gbàgbọ́.
Wàláhì wàláhì.
Níjọ́ táwọn náà padà rí kò sí bẹ́ẹ̀. Kí ló dé tẹ́yìn tẹ́yìn ìjókòó tẹ́ dúró tẹ́yìn tẹ́yìn kó ní àbòsí?
Àbí wọ́n tẹ kó ní àbòsí. Ẹ já kí àwọn tẹ kó ń bẹ̀. Báwọn tẹ kó ní àbòsí.
Àbọ̀bí Tí mo bá fẹ́ wo sowó ni kò ní kú mẹ́.
Bàbá. Wàláì kò ní kú, mo ti sọ lẹ́ẹ̀kan.
Àwọn tí wọ́n ń gbé àbá àtọ̀ ní àti wọ́n gbé lọ́wọ́, wọ́n rán ṣe fún àti náà ìmọ̀ye mílíọ̀nù fún àwọn àbápọ̀ sínú.
La ilaha illallah.
Ṣe fún àti náà mílíọ̀nù fún àwọn àpapọ̀ yìí. Bàbá ìpè towó làwọn bàbá pàpọ̀ yìí wò. Bàbá ìpè towó làwọn bàbá dáná sí àgbà àlùmọ̀ sọ́ba wà lẹ́kọ̀ọ́ kú.
Wọn ní kú mẹ́, bẹ́ẹ̀ ni.
Kò ní kú. Òdodo alálùbáyìí, òdodo ti fojú hàn.
Wala Wàláì, wàláì.
Kí làwọn fẹ́ wá dúró di rọ́ọ̀sì?
Wàláì.
Gbogbo ẹni tí bá ń wò wọ́n pé sọ̀rọ̀ síta gbé wa àti kọjá bẹ́ẹ̀ wọ́n àti kọjá èyí sẹ́yìn yóò ti kọjá.
Àyẹ̀ ti kọjá náà láti wá kí ààrẹ báwọn èèyàn.
Kò ní di pé káwọn kan tí wọ́n jáde wá sí ara rẹ̀.
Wọ́n ti kọjá wọn láàbò.
Yálà tó kí ara rẹ̀ ńkọ́?
Àbí?
Bàbá kan tó kí ara rẹ̀ ńkọ́?
Àbí lẹ́ẹ̀kẹ́ ló.
Gbogbo àti kọjá gbogbo lẹ́mú bẹ́ẹ̀. Ẹ̀ kẹ́ni kan máa sọ fún wa pé àwọn nìkan àwọn kọ́sùmù kan ní ẹgbẹ́ wa àkẹ́kẹ́ inú ti kọjá.
Ó ti lọ.
Tí a ti kọjá kíláàsì bẹ́ẹ̀.
Àti kọjá gbogbo yẹn.
Gbogbo kíláàsì bẹ́ẹ̀. Bóyá àwọn alábòsí fẹ́ o, ọ̀kan tọ́kàn ti wá balẹ̀ lé lórí gbogbo táwọn ń wò àwọn òwò bẹ̀. Lóòótọ́ gẹ́gẹ́ bí ọmọnìyàn ní ṣe ń rí lójú wa pé á ń pẹ́ ń pẹ́ ń pẹ́ wà lẹ́yìn níwájú Ọlọ́run kọ̀pẹ́.
Ah, ah. Pẹ́kẹ́.
Kọ̀pẹ́ ẹ ṣé ẹ máa yẹ dọ́kà nàbí mọ̀ dọ́kà nàbí Musa ti tó fi lé fi àwọn náà ni.
Ah, kì í máa sọdún.
Ìbọn wọn Musa ń tẹ́.
Wàláì, wàláì láti Wàláì, wàláì.
Èyí fi àwọn náà ti bọ́ta Ọlọ́run ni. Tó bẹ̀rẹ̀ ló mú ni.
Yé ṣe o, wọ́n ti gbàgbé.
Ṣèjọ́ Ọlọ́run ọbẹ̀ ìsáré ṣe gbá báwa ti máa fọkàn sí nǹkan Ọlọ́run ọbẹ̀ ìsáré dájọ́ bá wọn. Ọbẹ̀ ìfi dájọ́ bá ní pé yín máa ń wò pé tọ́ ẹni tí máa ń hùwà sí ọ̀dà bóyá yọ jáwọ́, bóyá yọ jáwọ́ kó tó ní pé dájọ́ Ọlọ́run bọ́ sọ̀kalẹ̀. Tí ìdájọ́ Ọlọ́run bá wá sọ̀kalẹ̀ ẹni tó bá yẹ pé yín bá ń sábò sí ni òfin lè ráyè bọ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò ní bọ́.
Ọlọ́run ọbọ̀ lè fi hàn bí lẹ́gbẹ́ pé mo fọ́ láǹfààní ọmọ yọkọ̀ tí jáàtò tí mo fọ́ ọ lè bàrúnú láti fi wàdà.
Allahu Akbar.
Tó gbogbo àwọn tí wọ́n wò pé ẹbí ọmọ ẹbí ń bá lọ, ẹbí ń bá lọ, ẹbí ń bá lọ, kò yé wọn ni. Tọ́ba yé wọn, eré tí ajá bá fogún ọdún sá, eré tí irọ́ bá fogún ọdún sá, ìjọ kan ṣoṣo báyìí lòdòdó bá.
Wàláì, wàláì.
Ìdájọ́ Ọlọ́run bá dé tí ọba tẹ̀lé alábòsí. Ìgbìyànjú àti àǹfààní tó wọn bá fún láì máa yé gbà níjọ tí ìdájọ́ Ọlọ́run bá dé yóò ní ìdírẹ́sì gbogbo ọjọ́ tó ti lò sẹ́yìn ló gbèsè ayé rẹ̀.
Allahu Akbar.
Torí àwọn kan tí ntọ́ka ti wá balẹ̀ lé lórí. Mà ní wípé òdodo ni ó lékè, kò sí bí lọ́sílẹ̀ fún ló gbìyànjú, òdodo náà ni ó padà lékè.
Insha Allah.
Ọ̀sọ́ gbọ́dọ̀ yẹn lè dá àbí tó bá yẹ kí òkùnkùn bá borí ìmọ̀lẹ̀ lókun.
Kò possible.
Tí òkùnkùn bá borí ìmọ̀lẹ̀ lópin ìgbà tó gbé wájú Ọlọ́run, irọ́ ò borí òdodo rí. Irọ́ rẹ̀ kọ́ mẹ́rẹ́ sátó, òdodo náà ni ó padà lékè rẹ̀.
Alhamdulillah.
So bàbá wa jáná sí àgbà tí a bá láǹfààní àti pé tí wọ́n láǹfààní àti pé wọ́n ti gbogbo àwọn bàbá jáná sí àgbà ẹgbẹ́ gbogbo àwọn tẹ́ni tí wọ́n máa bá sọ̀rọ̀. Wọ́n wò pé àwọn ẹgbẹ́ bàbá jáná sí àgbà wọ́n kéré sẹ́ni ayé. Àwọn tó ń rò pé kẹ́kẹ́ máa pè táwọn tó máa sọ̀rọ̀ gan, wọ́n kéré ara wọn ni. Kéré ara wọn ni. Ẹni tó bá fẹ́ mọ̀ kó wá dùn lójú kọ́ lọ kojú ajáná sí àgbà kọ́ lọ bá sọ̀rọ̀. Bàbá àpọ̀rọ̀ bá ń bú ọ lójú tí ọba yí ọ lọ bá jáná sí àgbà ní tàbí kò pè wọ́n, wọ́n ṣàlàyé ọ̀pọ̀ àmọ́ wọn torí títí yín, wọ́n máa torí àwọn ilé wọn torí ètò àbá àtiwa ni wọ́n, bàbá ni wọ́n jẹ́ fún àbá wa ni wọ́n jẹ́. Tó àwọn adájọ́ ọmọ tí wọ́n láàmú fún ọ lé sí àwọn ọgbọ̀n tó máa fèsì. Ọ̀tọ́ àwọn ilé wọn máa fèsì bí wọ́n lè wá sọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nílànà ọ̀tọ̀ pẹ̀tọ̀ òun wọn fẹ́ ẹ̀ láìsí wa àti àbẹ́fọ́ alẹ́kọ̀ọ́ wọn ni wá dé o.
Àwọn àti ẹ̀kún sálámà Wọ́n ti sálámà ní,
Àmọ́ báyìí pé torí àwọn àkùnrin wẹrẹ yìí.
Àwọn kọ́ kọ́lé tiẹ̀ sálámà náà dẹ̀ ní kọ́kàn kí wọn kọ́lé mọ̀ pé tọ́ àwọn òfojú pamọ́ o, àwọn wà ó sálámà lásán ni, kò sí nǹkan kan o. Ìyẹn kọ́. Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan sà. Jazakallahu khairan.
Tí ó bí ó ti rí nìyẹn, àti yín ẹ̀kú ètò ọlọ́ọ̀bá fún yín.
Ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́ mọ́ bínú, ìpè ń já ìpè ní Mr Emmanuel láti UK. Kí ẹ bá ṣì wà lórí ètò, Mr Emmanuel lè pè padà. Mò ń rí call yín, ṣùgbọ́n mi fẹ́ ń kọ́ ti call máwọn èèyàn lẹ́nu, a máa dún ẹlòmíì torí káàdì wọn náà ni wọ́n ń lọ fi ń pè wá. So hello.
Hello, bàbá.
Yes sir, Mr Emmanuel.
Ẹ dákun, mo rí kó kan lórí péjì yín pé dárin. Ṣé torí wa ń dàrú yàrá ń dàrú? Because ẹ ní máàmù náà ní títí títí Ọlọ́run ìwọ ni kọ́lọ́pàá máa tẹ̀lé fún.
Àbí? Àbí sọ́nà sí ayé pápá ọlọ́pàá káàkiri bí sí Ọlọ́run ni ọmọ sọ ọ̀nà ọ́fíìsì Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run lẹ́kọ́ mọ́ sọ.
Wọ́n máa tẹ̀lé. Àti bẹ̀rẹ̀ láti bá nígbà ayé ànábì wà nàbì àpọ́sù rẹ̀, àwọn ọmọ tẹ̀lé.
Àwọn èèyàn sọ àbẹ̀rẹ̀.
Ṣé ọmọ pa ni?
Bẹ́ẹ̀ ni, abẹ́ẹ̀ náà sọ àbá ọgbà Ọgbà security, bẹ́ẹ̀ ni.
Wọ́n sàbẹ̀rẹ̀ ló ń tẹ̀lé. Ṣiṣẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ Ọlọ́run tẹ̀lé. Èwo wà ní ìmáàmù tẹ̀yìn tí ọlọ́pàá ń tẹ̀lé tí wọ́n sọ gbogbo gbà? Mọ̀ pé ẹ̀yẹ́ dá sí mọ̀ pé ntẹ́ gbélé lọ́wọ́ kì í ṣe lónìí.
Wàláì.
Lónìí lónìí ni ẹ̀ ní máa fọlọ́pàá sọ gbogbo gbà. Máa fọlọ́pàá sọ gbogbo gbà. Àtayédáyé láti bá lọ Sàúdí ní ààfin ọba ní àbẹ̀bẹ̀ ọba. Ìjọba lásán rọ́ọ̀kì pé àwọn èèyàn, àwọn sọ́jà bẹ̀bẹ̀ tí wọ́n sọ ọba wọn sọ ọba, ọba wọn máa ń sọ ọba.
Bẹ́ẹ̀ni.
Ní ìbẹ̀rẹ̀ ẹ̀ Yorùbá ayé ìjọ yẹn, ọba wọn láwọn ẹ̀ṣọ́ ní ìmáàmù làwọn ò rí ìmáàmù tí wọ́n ń sọ yìí o. Èmi èdè mùsùlùmí o, àmọ́ mo bá àwọn mùsùlùmí jẹun, mùsùlùmí mu tí ìmáàmù sẹ́kùn tí sọ́ọ̀lì ìmáàmù àti sọ́ọ̀lì ìmáàmù yóò bá rí wọn pé ìmáàmù tọ́lẹ̀ àti èyí pé ìmáàmù tọ́lẹ̀ àwọn kan pété lásán ní ìtẹ̀lẹ́ Ọlọ́run.
Allahu Akbar.
Pé ẹni Ọlọ́run ní ìmáàmù tọ́lẹ̀. Bàbá tí wọ́n wọ́n mọ́sálásí tí wọ́n nà yẹn, ìmáàmù tọ́lẹ̀ àtọ́sọ pé ah, ẹ má nà wọ́n tí wọ́n lẹ̀ lẹ̀ Ẹ pẹ̀lú gbá ẹ má na bàbá yẹn mọ́ lẹ̀, bàbá yẹn lẹ̀. Ǹjẹ́ ó túmọ̀ pé ẹ ìsọmọlé ayé rárá, kẹ́ ẹ lè jọmọ ayé rárá. Bàbá mọ̀jẹ̀ bàbá tó bí lọ́mọ jẹ fún yín ní ọmọ ayé rárá ni o, bàbá lọ́jọ́ fún yín. Bàbá yẹn bí olè, bàbá wà nà bí olè.
Wallahi.
Ìlú mọ̀mọ́ ní ẹni ọlọ́ọ̀ni yín ẹ̀tù sí kẹsẹ̀ pẹ̀sùn ọlọ́kàn bá àtúndé ẹ má ẹ má ẹ má ẹ má pẹ̀lú lẹ́sẹ̀lẹ̀ ẹ má nàgbàrà bàbá mọ́. Ẹ ìmọ̀mù ẹ ń pèsè ni o, báwo ọmọ ẹ̀yàn ọmọ ọlọ́mọ ẹ ti tọ́lọ́run bí kò yàn o, torí Ọlọ́run tí mo tẹ̀lé ẹ ti torí Ọlọ́run torí ayé mi ọjọ́ ìdájọ́ gbogbo alábìjọ Ọlọ́run.
Wallahi. Ẹ ṣeun gan sa, ẹ ṣeun. Ah, Mr. Emmanuel láti UK. Ìhà tó ní kálukú bá ṣe mọ ọ̀rọ̀ sínú ti sọ, àwa ìmọ̀mù apàkẹ́ sọ̀rọ̀ kan nígbà tẹ́nìkan ní, you don't remember, ó ti tẹ́ 4 years sísìn láti wà lórí oyè. Wọ́n yẹ kó yé wa pé Musa, sẹ́ẹ̀ mọ iye ọdún tó fi lé Fìràwọ́nà náà, bí Fìràwọ́nà náà ti jẹ́ ọ̀tá Ọlọ́run tó, sẹ́ẹ̀ mọ iye ìgbà torí Fìràwọ́nà náà sì fi dá Musa, Ọlọ́run fi nìkan bí Musa láyé ló fi rán Musa wá o. Ọlọ́run ò rán Musa sẹ́nì kankan tó ju Musa lọ. Izhabu illa Fir'auna innahu tagha. Ọlọ́run ò rán Musa sẹ́nì kankan tó ju Fìràwọ́nà lọ. Ọ̀dọ̀ Fìràwọ́nà Musa tó tọ́ Fìràwọ́nà, ọ̀tún ló tún tọ́ dàgbà. Sẹ́ẹ̀sì mọ iye ọdún tí Musa lò kó tó rí Fìràwọ́nà mú? Ìgbà tó wà mú Fìràwọ́nà tán, ọmọ fẹ́ túbà, ó fẹ́ túbà o. Ọlọ́run níbo mo ti mọ, mo ti mọ ná. Hello.
Hello, hello.
Salaam alaikum.
Wọ́n ti yára kàṣí.
Ẹ jẹ́ pé wá o.
Àpètù.
Ètò Ọlọ́run ṣe Ọlọ́run tó. Náà à ń gbọ́ yín.
Ọlọ́run àdó tí nǹkan tí ń lẹ̀.
Àmì bàbá àpá o, à ń gbọ́ yín sà.
Ètò tí ẹ̀ ń ṣe náà láti káwọn náà dá sí.
Ẹ dá sí, ẹ dá sí.
Ṣé rí àbá Yunusa? Àbá Yunusa. Ọba àgẹ́gẹ́ mọ̀ pé ní táwọn ṣe yìí ṣe ìsìlámù làwọn ṣe.
Àwọn náà mọ̀ fúnra wọn àbí?
Wọn àtọ́lọ̀ wọn ṣe táwọn ṣe ìṣe ìsìlámù. Èmi fúnra mi tẹ̀mí náà fi gbogbo ara mi, èmi náà máa ń wò pé àtọ́mọdé ayé lára ni àbọ̀mọdé ayé lára kọ́. Ṣùgbọ́n èmi náà wá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, èyí sọ̀rọ̀ wọn ni o. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Wọn ni o, ọ̀rọ̀ tí mo rí ni o, tí mo rí ni o. Tí àfáà Yunusa rìn láti ọjà agbó sí ìsàlẹ̀ àfọ̀n. Tó ń rìn láti àárín ọjà agbó, mọ́ṣáláṣí ọjà agbó sí ìsàlẹ̀ àfọ̀n. Ọlọ́pàá méjì sì tẹ̀lé pẹ̀lú ìbọn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, láìsíjọ́ Jímọ̀.
Èmi rí ni o, èdè wọn ni o.
Wọ́n sọ fún yín.
Ojú wọn à sọ fún mi o.
Gani afiji.
Lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí.
Allahu Akbar.
Gẹ́ni ya fíjì ni bìláhi wà láàrin ìgbà tọ́lọ̀.
Allahu Akbar.
Tí mo gbẹ̀gbẹ́ báyìí kọjá ni. Èmi fúnra mi wá rò pé àáfàá yóò bá wá jọmọ ilé ayé lára.
Wọ́n kọ́ ọlọ́pàá lọ.
Ọwọ́ àrìn láti mọ́ṣáláṣí ọjà agbó sí ìsàlẹ̀ àfọ̀n níbi ọlọ́pàá méjì pẹ̀lú ìbọn lọ́wọ́.
Ó lágbára.
Buhari láti Ìbàpọ̀n.
Ó di sẹ́nitọ̀.
Yóò wà láti Ìbàpọ̀n ní Senator Buhari, Senator Federal Republic of Nigeria. Ìsàlẹ̀ Ìbàpọ̀n ní fábílì àti wá sí ọjà agbó bẹ́ẹ̀ ní security ẹ̀rẹ̀ kan lẹ́yìn rẹ̀.
Ẹ̀yìn gbà tí sẹ́wọ́ rẹ̀ mọ́ ni. Kí ló fẹ́ wá?
So kí ni ẹ̀jẹ̀ fún mi náà ṣe àìrọ̀ ni ìsìlámù kọ́ ló ń ṣe. Kí ni náà ṣe ta ní ilé ọ̀tá ló ń lé?
Lọ́fíìsì Ọlọ́run bá.
Lọ́fíìsì Ọlọ́run, ẹ má jà parọ́ fúnra wa, èyí ti tọ́lọ́run, èyí ti tọ́lọ́run, èyí ti tọ́lọ́run, èyí ti ẹ má jà máa ká mọ̀ parọ́ fún èmi rí ni.
Ó ti ní ó ní ìtumọ̀. Ó ní ìtumọ̀ mi.
Àti ọ̀dárì máàmù ọlọ́pàá lè pẹ̀lú gbọ̀n rìn láti ọjà gbó sí ìtajà fọmọ́ ọlọ́pàá tẹ̀lé kí ọlọ́pàá kalẹ̀ máa wọn tí bẹ́ẹ̀ ló ṣe pé ní fámìlì ẹ̀ pé ẹ má sọ̀rọ̀ ìtọ́ bá sọ̀rọ̀ yẹn pa ni.
Àtọ̀. Ọlọ́run ṣàánú wa.
So gbogbo àwọn tí ń tẹ̀lé yìí náà kálukú wọn náà mọ̀ ọ̀rọ̀.
Ọ̀nà àtijọ́ àti
Ẹ kejì, èmi máa ń challenge àwọn tí wọ́n máa ń sọ pé hàn kí lẹ̀ ń wò kí lè kẹjá ti jẹ́. Èmi wá fẹ́ mú ọ̀rọ̀ kan tí mo máa ń gbọ́ dáadáa tí mi sì àti mọ̀ ní Nàìjíríà náà ni.
Gbogbo yín.
Tí ẹnìkan mọ̀ kan ó fi fake result wọ yunifásitì.
Ẹ lóòdù, ẹ bá lò Facebook yẹn sà, ẹ lò Facebook yẹn, ẹ lò kọlu mọ̀ ẹ̀hẹ́n. À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ẹ gbọ́ mi báyìí.
À ń gbọ́ yín.
Ẹni tó fi fake result tó fi wọ yunifásitì láti 100 level tó wá di 400 level tí school authority wá padà discover pé ah, fake result ló fi wọlé. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, gbọ́ yín ló ń gbọ́ yín.
Ní 400 level ni wọ́n ti mú ní pé fake result ló fi wọlé ní 100 level tí school authority ò sì fi ilẹ̀ pẹ̀tọ̀ ó kù ti dé 400 level máa fi lọ ní wọ́n fi lè.
À ń gbọ́ yín.
Àní kí ló dé tí wọn ò fi sílẹ̀ wípé ẹ̀ ṣe bókú ti wọlé láti 100 level tó fi dé 400 level pẹ̀lú ká kú ẹ̀kọ́ fún ẹ̀ka máa kàlọ́ kí ló dé fi dé padà?
Nígbà wọn tó gẹ̀ẹ́sẹ̀ náà ló ti kàwé tán náà nìyẹn. Ó ti kàwé.
So kí wá ló mú kí wọ́n ń bí àwọn ẹ bá ń di àwọn tí ń tẹ̀lé tó lá lónìí tí wọ́n pẹ̀tọ̀ kí ni wọ́n ń wò? Ẹ ti wá yarí. Wọn yunifásitì náà wò tó fi wọ 400 level láti 100 level 400 level tó mú gbogbo alágbọ́ ní Nàìjíríà yìí.
Ẹ̀mí ló máa ń gùn gan, ẹ̀mí ló máa ń gùn gan, ẹ̀mí ló máa ń gùn.
So pé nígbà tí amúyàn tí tó gbé mọ́tò, ọwájú mọ́tò gbé, ọwá kùn, ó tún ṣe, ó fi èsì sínú ẹni ó ní mọ́tò wá rí wá ní mọ́tò wá ní ojú gbé kọ̀ wá rí nǹkan kan kó lẹ̀ pẹ̀tọ̀ tó fi dé fúfú pé òun lòún ní ẹ wá nígbà tó ti kùn tó ti fi èsì tó ti kọ́ máa lò lọ.
Mọ́tò lọ. Kò possible, ó wéṣẹ̀ owó ni.
Lọ́jà sí ìsọmọlé àwọn jalè ó lo ẹ̀mọ̀ kọ́ ló fi wọnú ilé àwọn torí pé òun náà ní sínílà tó jẹ́ mọ́ kọlé àwọn.
Ó wéṣẹ̀ owó ni.
Wọ́n wá padà mú ẹ wá ní nígbà tó ti lóhùn ká máa sílẹ̀ níbo wọ́n ti ń ṣe irú rẹ̀. Kí ló dé táwọn èèyàn wa tí wọ́n pé bá àtẹnujẹ ọ̀wá jẹ́ ká lè sòótọ́ ọ̀rọ̀ mọ́?
Wọ́n mọ̀ mọ̀ ni. Wọ́n mọ̀ mọ̀ ni.
Ó tẹ nítorí ọkọ láìpò
Náà ìdílé ìtàn ní pé tó bí adúrú pẹ̀lú ipò tọ́lọ̀ ju àti ọlá tàbí ọ̀yẹ́ kójú ó tì wá ojú ọwá tì láyọ̀ wá sàn kí a máa lọ.
Allahu Akbar.
Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, ẹ má jẹ́ kí wọ́n máa dà wá láàmú. Ọ̀pọ̀lọpọ̀ náà ti ká kálukú náà ti rí. Tọrọ àbákọ̀símọ̀ òtàbákọ̀símọ̀ tí wọ́n dẹ̀ ń fà yẹn kò ní mí sáwà.
Kò ní ìtumọ̀.
Kò ní ìtumọ̀ sáwà. Ẹ kò lè ṣe mistake láyé.
Àbí náà.
Tó èèyàn ṣe mistake, ó sì rí ọ̀dà títẹ̀ bá ti ṣe tí ọ̀dà láyé, kọ́mọ wulẹ̀ tí bá pé tóun ṣe yí ọ̀dà kọ́ máa ṣe lọ.
Àwọn tó jẹ́ wà tó bá kọ́ àwọn tó mọ̀ tán ṣètò bá ń kọ́ kílọ̀ bẹ́ẹ̀ ṣe.
Ṣé a fẹ́ sọ tí ò túbá?
Àbí náà.
Ọ̀rọ̀ eléyìí kò ní mímú. Ẹ wá ní kábàkọ̀ sí wọn máa gan clarify, kò sí nǹkan kan tá a tún ní ìdílé náà àbákọ̀ sí wọn àti àkóyí tí wọ́n ti ṣe lọ.
Àníkún wa clarify sẹ́ ẹ tá a sọ̀rọ̀ tí a bá kọ sí wọn clarify kọ́ àníkún wa rojọ́ ń bì. Àmọ́
So níta nídìí lọ́wọ́ wọn lọ́dọ̀ wọn náà wọ́n ti ṣe wọn. Nígbà tí wọ́n mọ̀ pé wọ́n rò pé bẹ́ẹ̀ lórí níjọ́ tí wọ́n sì pé kò rí bẹ́ẹ̀ mọ́, wọ́n ti padà wọn làwọn òsì náà sọ àníkì kankan jù bá lọ mọ́. Ọ̀sá ọ̀sá ẹ̀nà dàtọ̀ owó ẹlẹ́ ó ti dálẹ̀, kí ló tún kù tẹ́ fẹ́? Bá ní nǹkan mìíràn tí wọ́n bá fẹ́ sọ against wọn tí wọ́n mú jáde, so làwọn eléyìí ó ti lọ níta ní kankan lórí wọn mọ́. Àpapọ̀ tí mo sọ wọ́n gba mọ́tò wọn jẹ́, tírẹ́tì ni wọn, wọ́n ní ìyẹ̀sẹ̀ tàwọn lọ́nà ti di àwọn wàhálà ìbò ti rí náà nù. Ẹ̀sẹ̀ tàwọn ti di àwọn. Iṣẹ́ àwọn náà mọ̀ pé àwọn náà ṣe Ọlọ́run ti já fi wọn nu tí wọ́n lọ́kàn wá yóò tí wọ́n lọ́kàn wá bíbí lókù mọ́ àwọn ọ̀kà wa mọ́mọ́ gbogbo tó wù ẹ̀ ká máa wí ìdájọ́ lọ́run sùúrù ní kọ́lọ́bùn wa àtẹ̀mí kíkú àtàláfíà.
Ẹ ṣeun gan.
Gbogbo àná láàyè sí sọ ẹ pé tó ẹ̀yìn ìjọba jẹ.
Ẹ ṣeun gan. Naam, sẹ́rí àwọn nǹkan mẹ́ta bá ń sọ kì í ṣe pé bóyá nǹkan tá à ń sọ àmọ́ ṣùgbọ́n gbogbo ayé ló ń wò wá. Sẹ́rí tẹ́nìkan bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ti dán gbogbo ayé nísìn. Tẹ́nìkan bá sọ̀rọ̀ lórí Facebook yìí tó bá fi borúkọ rẹ jẹ́, tó bá dákẹ́, tó o bá lè jáde lórí Facebook yìí kó fi tó para rẹ ṣe, èèyàn ṣe ra rẹ ní o. Èèyàn jáde lórí Facebook, ó borúkọ rẹ jẹ́, ìwájú kò nulẹ̀ ọba ní tí mo tó sọ yóò sì rí bẹ́ẹ̀ o. Ah, tá bá rí ọ, àwọn mìíràn bá ti rí ọ, ká tó béèrè pé sílẹ̀ tó wà bó ti kọ́kọ́ fi àjèyàn kó bá ẹni bú kan tó sọ pé ní àbúrò kan ló ń bọ̀ yìí ni. Òun là á máa clarify. À ń sọ̀rọ̀ pé àbákọ́sí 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 ẹ̀ kíní kan kíní kan. Ẹ̀bẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n kú ò lẹ́yìn àfàtọ́lẹ́yà ni wọ́n bá mọ́tò wọn jẹ́. Wọ́n sì gbà nígbà wọ́n gbà nígbà ìjìyà tó tọ́ sáwọn nu ẹ̀sán táwọn fẹ́. So wọ́n ní ẹni kólé ọ̀sákọ́sá, ẹni kò tọwọ́ rẹ̀ lẹ́ọ̀dù lẹ̀. So ọ̀rọ̀ yẹn tó jẹ́ kí n wá fún kò ju pé bàbá lọ́ba nígbà tí wọ́n sọ àníyàn tí wọ́n fi sọ ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n táwọn ẹgbẹ́ mi ò jẹ́ nìkan tí ó sáré rí ọ̀rọ̀ tó sáré jáde ara yẹn ṣe. Tí ọ̀rọ̀ bá sì bọ̀ lóbi 3 or 4 days mi lè jáde. Mi sáré jáde wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tí n bá ti jáde, àwọn èèyàn wọ́n bá wọ́n yí mọ́ bàbá lọ́ba níkà lọ́wọ́, wọ́n máa wá fi sọ tí a bá yẹn ò ní tí wọ́n máa wá gbé káàkiri, wọ́n máa sọ ní sọ bí tí a bá yẹn ò fẹ́ pé wọ́n ti sọ láti sọ oríṣiríṣi, wọ́n ti gbé sórí péjà àwọn àmọ̀tẹ́kùn kankan tí ń gbé káàkiri. So bọ́lá ń bá rí ọ, jẹ́ kéèyàn náà rí ọ ìtàwọn ṣe nù. Yorùbá ní orúkọ rere ẹ ó sàn ju wúrà àti fàdákà lọ. Ọmọdé bá ṣubú yóò wo wájú, bí ẹ bá ṣubú ẹ̀yìn ní owó. Bóyá ń sọ fún yín ká ní pé owó làwọn àfáà lẹ́kọ́ sí mi àwọn ọlọ́sibí kan ajẹ́nàsí àgbà gbogbo mọ́sọ̀ àti bàbá kò yí ni wọ́n ń wò. Mo fi Muhammad búra, wọn ò ní kò lẹ́yìn àfàtọ́lẹ́à. Ká lówó ni wọ́n fẹ́ wò. Bó dẹ̀ sọ fún yín, ẹ̀yin tẹ́ bá bàbá wa láàfin ẹ lọ bí pé ṣé àbá fún wọn sálárì ni àbáwá yìí lára ló ń fún àbákọ. Èmi lè sọ nípa gbàgbà wálé àbákọ sí mo lè jẹ́ ìlànà kọbọ̀ bẹ́ẹ̀ nípa kò yí. Táwọn ìlànà lówó tó fún àbákọ sí mu ni tí wọ́n lówó tí wọ́n bára kò yí àbí wọ́n lówó tí wọ́n gbé fọba ni lẹ́yìn owó ló máa kù. Ṣùgbọ́n àwọn ẹni yí padà rí bí táwọn wà yìí kì í ṣe ọ̀nà ni wọ́n sì padà. Ẹ wọ́n sọ fún wọn pé ẹ tí wọ́n ṣe yẹn ẹ wọ́n jọ nóò kò ní ìtumọ̀ kankan mọ́ sáwà wọ́n tẹ̀ ti padà báwọn ò ṣe mọ́ òun. Alhamdulillah, wọ́n ti wí ni wọ́n ti ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì mọ̀ pé lóòótọ́ ibi tẹ́ ẹ wà náà mọ̀ pé tẹ́ ẹ orí àbòsí ni tẹ́ ẹ sì bá ti kó bẹ́ẹ̀ nǹkan. A sì sọ fún yín, èyàn lè lọ́dún 10 lórí èyàn lè nǹkan tí èsì tiẹ̀ ó lè wà lọ́wọ́ lọ́dún tó pẹ́ ìjọ kan tí ẹni tẹ́ni tó ní nǹkan bá ti gbà lọ́wọ́ rẹ sórí ẹ̀sìn tó ṣe yóò ju kó tètè kú òun bẹ̀ fúnra rẹ lọ. Kó kíní yìí ọkọ̀ pé kíní yìí èmi kọ́ ni mo ní ojú imú ni wọ́n ṣe mistake gbé fún ọ ní wọ́kọ́ ló ní wọ́n máa ń ṣe mistake ọkẹ́ ohun kan ó dàbí ìgbà tí wọ́n bá fẹ́ ṣe transaction tó wá san owó sí àkáǹtì ẹni tí kì í ṣe pé ẹni tó mọ̀ rí ṣe mistake lè sanwó sanwó ni o. Tí ẹni yẹn bá gbọ́n tó owó yẹn tó bá pọ̀ kó ètè wí kó ètè pé tó san sí bá mọ ẹni yẹn kó dá pa sákàǹtì ẹni yẹn. Tí ò bá mọ̀ kó lọ sí bank kó lọ tọ́ ẹni báyìí ṣe nǹkan báyìí sí mi ò ìmọ̀ mi sọmọ lówó. Tí ò bá ṣe bẹ́ẹ̀ tó bá gbọ́n ẹ̀ sákàǹtì níjọ́ tí wọ́n bá padà mú wàhálà yóò lè sẹ́wọ̀n. Sọ̀rọ̀ yóò yé eyín ni ẹ̀ mọ́ Ọlọ́run ló fà á. Èèyàn ń pẹ́ lórí tí èsè tiẹ̀ ìyẹn ò mí kó ti win. Ẹ á ọlọ́dún 4 bẹ́ẹ̀ kódà kó lo ọdún 10 bẹ́ẹ̀ bí ti ń pẹ́ sí bẹ́ẹ̀ náà ni àgbákò tí ó ṣe ọmọ pọ̀ sí. Bẹ́ẹ̀ bá ti ń pẹ́ sí lórí tí èsè tiẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn tí ó ṣe ó ṣe máa pọ̀ sí. Kí ni bẹ́ẹ̀ ni pé kí ni yìí ah nǹkan kan ti wà ń bẹ̀ tó sì mọ̀ kó sì withdraw ṣé yóò nìkan kú ni. Ilé Ọlọ́run bá fẹ́ iná lọ́dọ̀ lọ́wọ́ wá sí ilé Ọlọ́run ó ṣe kí ni ó fẹ́ dáadáa ló gbá àyè tọ́ bá lé ọ́nbì kan lọ bòmí ó lọ bẹ̀rẹ̀ fresh Ọlọ́run sì ṣe fún ọ. Ògbóǹsọ̀ náà bá wa sí bẹ́ẹ̀ ládàgbà sí a sì ní tàlejò kó sí lógúnmọ̀ṣọ́ ṣùgbọ́n àwọn òpin kí ni ká tó jáde nígbà jẹ́ sọ́lọ́run wá sí kò sí tó ṣe fún wa ká tó wá bọ̀rọ̀ pé la ilaha illallah. Ṣé ẹ sì rí ẹ̀yàn ká sọ̀rọ̀ kan mo sọ fún yín bẹ́ẹ̀ bá tún níwà Ní tí kì í ṣe tiẹ̀ wàhálà wọn lè gbé fún un tí ẹ bá ní ìwà. Ọlọ́run gan bóyá kò kọ́, bóyá tẹ́lẹ̀ Ọlọ́run gan ò tí ì plan pé òun fẹ́ dáwọ́ kí àwọn ìjà nàbì òun fẹ́ dá dúró torí àná Muhammad khatimul anbiya wa imam rusul, òun ni khatimul anbiya, òun ni ànábì ló gbẹ̀yìn àwọn ànábì Ọlọ́run. Ó lè má sí nínú bọ́jẹ̀tì Ọlọ́run pa ànábì ní ó jẹ́ gbẹ̀yìn rẹ̀, àmọ́ tó bí tọ́lọ́run fi ànábì Muhammad blọ́ọ̀kì já ànábì tí ó fi ànábì nǹkan mọ́, ìwà ni. Ọlọ́run fi ìwà, ó fi ìwà ànábì Muhammad fi ìwà dààmú, ó fi ìwà tẹ Ọlọ́run lọ́rùn yẹn, ó fi ìwà sọ àwọn kèfèrí di mùsùlùmí. Muhammad ìwà ló fi sọ gbogbo àwọn tọkàn wọn lé, ló fi rọ ọkàn wọn, kì í ṣe jàgídíjàgan, kì í ṣe pé ká máa bọ́ sórí kí ni wọ́n máa pariwo no. So àwọn kan bẹ tí ó dàrú tí ó sì lè dàrú máa lọ́wọ́. Táwa bá ń jáde, tábà tó tún sọ àìníṣẹ́ kọ́, àìmọ́ta ń ṣe kọ́ clarify nítorí àwọn tí ó gbọ́rọ̀ yé tí ó gbó lórí ẹ̀ lánàá ó fi sọ tiwa pé tí wọ́n sọ yẹn báyìí ló ti báyìí ló ti báyìí ló ti rí lẹ́ẹ̀fi ní wà confused. Torí àwọn kan bẹ náà nú àwọn èèyàn nú wáyé pé ọ̀rọ̀ táwa bá sọ ni wọ́n ń wò pé ah, ẹni náà yọ ọ́ pé ah ní parọ́. Tí ẹnìkan bá sọ̀rọ̀ ní gbogbo wọn, wọ́n mọ̀ sí ká sọ pé ẹ wá ń tẹ́ ní iṣẹ́ sọ̀rọ̀ sí ẹ wá dìbọn kí ẹ sórí ìbàdí òrí bẹ́ẹ̀ bá ti wá sọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ ẹ bórí bẹ́ẹ̀ náà. Èyí tí àwọn oníkà sọ yẹn sìn bó ti rí nu, ṣùgbọ́n ó ti kọjá. Ọlọ́run gan ti gba, ó ti Ọlọ́run gan ti yáfíà rìn yẹn. Èyí tó burú ní kẹ́nìkan ọmọ ṣe tí ọ̀dà, ó tún wá dúró lórí tí ń ṣe tí ọ̀dà pé mo ṣe ń ṣe náà nù. Àmọ́ èèyàn ṣe tí ọ̀dà bí àwọn mọ̀ mọ̀ ń ṣe ni àbíkọ́ mọ̀ mọ̀ ni, ó padà wá rí aláìsí pé tí mo ń ṣe ọ̀dà tí mo rí tí mo wà yìí kẹ́kọ̀ọ́ mọ́ ó wá padà kú mbẹ́, ó ti tán. Kí ló tó wá kù mọ́? Ah, àlẹ́ká sì ń wá wo owó, tó bá wo owó, owó tá à ń sọ yìí, tó bá wo owó, wọ́n lè máa sọ̀rọ̀ wájú ọba, àwọn kan ni sọ bá ń gbowó fún wọn ni. Torí ọ̀rọ̀ yẹn ló máa tú ìṣẹ̀. Hello.
Àbámọ̀ tó padà lẹ́ẹ̀kan sí.
À ń gbọ́ yín sà.
Bí ẹ bá jẹ́ pé Nàìjíríà ní òsófin. Òsófin. Ṣé ẹ ti sọ pé àwọn ọlọ́pàá máa tọ́nù? Ọlọ́pàá máa tọ́nù.
Tó bá ti wà, owó ni, owó ni kókó.
Ṣé àwọn ọlọ́pàá máa tọ́nù? Boko Haram ń gbá àwọn èèyàn. Àwọn èèyàn kìíní. Ọlọ́pàá máa tọ́nù. Iye ní olùkọ́ ọlọ́pàá ń sọ nìkan o. Wọ́n yà wọ́n máa kiri. Ẹni tó bá fẹ́ dáná. Bí kò sí ẹ lọ London, ẹ lọ Amẹ́ríkà, Canada, ẹ lè rí ọlọ́pàá ń sọ̀yàn. Ọlọ́pàá ń sọ̀yàn. Gbogbo rádaràda. Ìlú àwọn àgbàdo àwọn ọlọ́pàá náà, àwọn ọlọ́pàá náà ò ní lárí. Lárí.
Tó bá ti wà.
Ní ò ní lárí. Tó bóò ni mo ṣe níbi ìlọkulọ̀ lọ wọn. Bọ́lọ́pàá bá ní lárí, ọ́fíìsà tó bá ní lárí, ṣé ẹ lè fi ìlọkulọ̀ lọ? Ọlọ́pàá máa sọ ẹni tí ó tó nǹkan. Ẹgbẹ́ tó wà mẹ́ta pé ń bọ̀ báyà àti gbogbo ayé ọmọ fún wọn mú tọ́ para hàn.
Inshallah.
Bó làwọn ilé tẹ̀yàn ti wá tí wọ́n sì léèyàn, wọ́n sì náà èèyàn kò bọ́ síbù.
O sì máa fọlọ́pàá kó wọn.
Tí wọ́n sì náà ọ̀ wá lè tó létí ara rẹ̀.
Àwọn fọlọ́pàá kó wọn.
Tí wọ́n sì náà ọ̀ létí ara rẹ̀. Tí wọ́n bẹ láyé. Rẹ̀ bẹ láyé. Mo kí bàbá rẹ̀ ọmọ gbogbo ẹ̀. Wọ́n yà òtún ní ọmọ yìí sọmọ kì í sọmọ agbára. Ṣé lámọ́ yìí ti yàrá yìí? Kì í ṣe yàrá yìí. Ṣé lẹ́yìn òsì? Nàìjíríà irọ́ irọ́ kí wọ́n máa dààmú. Ibi owó tí ò tó nǹkan. Jẹ́rìí yóò máa jẹ́rìí rọ́. Wọ́n máa jẹ́rìí rọ́. Kí ni owó tí ò tó nǹkan, owó tí ò lè là wọ́n. Lọ́wọ́ báyìí nítorí wọn ò tó nǹkan, wọn là ojú àwọn tó. Wọ́n tẹ̀lé Nàìjíríà nu. Àwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n tẹ̀lé, tí wọ́n tẹ̀lé, tí wọ́n tẹ̀lé. Wọ́n máa jẹ́ pé nítorí jẹ́ wọn apá nínú. Nítorí tẹ̀lé. Wọn apá nínú. Ó ilé bàbá èèyàn tó wọ́n sọ pé àwọn èèyàn sọmọlé ìfẹ́jà rẹ̀ ìfẹ́jà rẹ̀. Ẹ̀yẹ́ máa bá lọ. Nítorí ayé o. Kánsílọ̀ tí jí chairman local government alábẹ́ jẹni, tí gómìnà alábẹ́ jẹni, àní ilé yẹn lè gbèrú. Ẹ ẹni tí ń líbi àwọn èèyàn kírun ni o. Èèyàn kírun ni. Open ballot ni. Ok. Ooo, ẹni tó bá fẹ́ ló lè dìde. Ògbómọ̀ṣọ́ gbogbo ọtọ́ bá mọ̀ ẹ̀kọ́ dára tó ìlú mọ́mù. Ẹ̀yẹ yàtọ̀. Ìdílé tó ń jẹ́. Tó ń jẹ́. Ṣé gbogbo èrò ló lè jẹ́ ni?
Gbogbo èrò kọ́ o.
Yọ kàn ní ayé Abẹ́òkúta tó wà. Tó wà.
Oyé mi.
Àwọn ẹ̀sán ọmọ Kùránì tí wọ́n nímọ̀ jùlọ lógún ọ̀sán.
Àìmọye tí wọ́n ti ẹ̀ pọ̀.
Gbogbo èèyàn ló lè jẹ́.
Náà là ń sọ fún wọn. Àwọn aláìmọ̀.
So gbogbo ẹni tí ń tẹ̀lé lọ. Gbogbo ẹni tí ń tẹ̀lé lọ kó jẹ́ àtúbọ̀tán o.
Àti bọ̀tọ̀ lọ́gbà.
Bí ìyá yẹn jẹ́ yọ́ jẹ́ àwọn ọmọ rẹ̀.
Wàláì, wàláì.
Jẹ́ lọ́jà àwọn ọmọ rẹ̀.
Wàláì.
Gbogbo ẹgbẹ́ gbàgbọ́ ní ìsìn ìkẹ́ bóun ara yín. Lọ́kùnrin ẹgbẹ́ gbàgbọ́.
Ẹgbẹ́ bá Bukari.
Kí n tẹ́lẹ̀ ló ń bọ̀ ẹgbẹ́ gbàgbọ́. Ní ẹgbẹ́ gbàgbọ́. Àtẹ̀tẹ̀dì. Tẹ ẹ bàtẹ̀tẹ̀dì. Ẹgbẹ́ gbàgbọ́. Tó fẹ́ dúró sínétọ̀. Ẹgbẹ́ dúró sínétọ̀. Ẹgbẹ́ gbàgbọ́. Dúró sínétọ̀ ara yín. Pé Ògbómọ̀ṣọ́ ti padà lẹ́yìn. Bó ṣe nínú àbá ìmọ̀ bí tuntun.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan. Ní ibi fídíò kan Sẹ́rí kò sẹ́ni tí ò lè lo security. Èmi gẹ́gẹ́ wà mo lè lo security láti fi ṣe fashion. Àwọn ìyàwó mi lo security. Tó bá lówó lọ́wọ́ bá gbọ́ lọ́wọ́ kan máa sọ mi kì í yẹn lè fi ṣe mẹ́wàá yé mi lè lo security. I'm into it. Tí n bá dẹ̀ lómi ní fowó gbà kò yẹ láti ilẹ̀ tèmi, èmi ìdárìn láti kékeré bí àwọn náà tó bí èmi táà ti ń wọ uniform. Mo train fún ni, mo láwọn tí mo train, wọ́n máa tẹ̀lé mi. Mo ní PA, mo ní ADC. Kò yẹ èmi expect pé tábà tẹ̀lé nìkan pé tí ó mọ̀ sọ bàbá ìmọ̀ọ́mù yóò máa jẹ́ civil defence tó ní tó bá civil defence ní lára lẹ́yìn wọn máa ní ah ó deserve, wọ́n deserve ẹ̀. Alhaji tọ́lá sọ́njọ́ kan, wọ́n ní Alhaji ni wọ́n lọ Mọ́kà, wọ́n ní lórí bútúbà, wọ́n ní kọ́dà lóru àwọn fẹ́ lọ tọ̀ bí ẹnu Ramadan ni, bí àwọn kan fẹ́ jáde lásán, bí àwọn fẹ́ rí sí kwami nǹkan sáà ní lóru. Wọ́n láwọn ọlọ́pàá tó sì tẹ̀lé àwọn, ó sàyè dìde láti tẹ̀lé àwọn ní àtúntẹ̀lé àwọn ni ọ̀dà àtẹ̀wọ́n fún wọn pé ẹ má kú, wọ́n bá fẹ́ lọ yàgbẹ́ tẹ̀lé o, bí wọ́n bá lọ tọ̀ ẹ tẹ̀lé o, torí pé jábàrá léwu. So ẹni tí ó ṣe kàmọ́, ẹni tí ó sọ fún òun ní wá, ẹni tí ó sọ fún òun ní wá. So èmi ò sọ pé security ṣe wà, ṣùgbọ́n kílẹ̀ nítorí ẹ̀ lọ security kókó nù. Àwọn ọmọ ẹni lọ sí security, àwọn ọmọ tèmi táwọn ọmọ ifọ̀ àwọn tèmi náà táwọn náà tó train àrínú wọn tó wọ́n fẹ́ travel tó ti gbé security travel. When you have your money, wọ́n ti lówó ẹ̀, ìjọba guarantee pé lè fowó gbọ́ ọlọ́pàá fún protection. Tó bá dé pé ìṣídà kó saburú síbi kan, òun ló ti kàn faburú rẹ̀ sí ọ, àbí ó wà níbi kan rí pé ah, ibi tó wà yìí onídìí kan wá àwọn nǹkan láti bu ìkún mi. Gbogbo àwọn ọmọ ọ̀fà tẹ́ ń sọ yẹn, sọ gbogbo tó máa lọ sí tẹ̀lé wọn lọ ni. Níjọ́ yídì mọ́ mọ́ rìn yìí ni mi ò rí kí ní ọlọ́pàá lẹ́yìn mọ́mọ́ ọ̀fà, wọ́n lè wà lẹ́gbẹ̀ẹ́ kan bí amòpó torí àwọn crowd. Àwọn ìmọ̀ tí wọ́n ti ọkọ̀ lọ́jà gbó, ìmọ̀ tẹ̀lé, ìwọ ọlọ́pàá ń tẹ̀lé nínú ológun mọ́ṣọ́ táà ní wọn olówó rẹ̀ lọ́wọ́ ni àìbáwo. Àbáwọn tí wọ́n ń kọ́ ọlọ́pàá fún wọn lẹ́nu náà kọ́ nọ́mbẹ̀ lánàá tí wọ́n sẹ̀ lówó lọ́wọ́ ni wọ́n ti wà tipẹ́. Ó sì wáyé pé orí bọ̀ lánàá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó ọlọ́pàá kiri lọ́jà àgbó. Wọ́n bí wọ́n sà bí àwa sí ibẹ̀ náà bí àwa sí. Ọba ń sọ pé ọba ọlọ́pàá ni ọba ṣe fi ọba. Àwọn èèyàn kan bẹ automatically ní wọn. Ṣé ọba nígbà tí wọ́n sọ pé ọlọ́pàá, ṣé Tinubu ní sanwó ọlọ́pàá? Ẹ ló jàre, ẹ ló wà ń bẹ ìṣẹ́jú 2.
Ẹ lọ ẹkú ètò.
Ọlọ́run ló ń tó ta ni ẹ.
Ẹ máa pàkí lọ́pàá.
Naam, àbáyé lápàkì.
Ẹ sábẹ̀sùn pàkúrọ̀rí ìwà ọmọ ní mọ́mọ́ sòkìgbẹ́.
Ìwà ọmọ ní mọ́sọ̀ kígbẹ́ Yorùbá nù.
Mọ́ sòkìgbẹ́ gbogbo tí kọ́ ìjànkó fi àwọn náà ti máa pé tí ọwọ́ àwọn ọ̀dá ni.
Kì í ṣe fashion.
Nígbà tó
Problem.
Dákúta ẹ̀sẹ̀ gbogbo nǹkan yìí. Wá wọn ni òfin aláyà balẹ̀. Gba ọlọ́pàá èèyàn lè gba sọ́jà fáwọn èèyàn ni òun lè gba sọ́jà fún ìdájọ́ Ọlọ́run kó má wáyé.
Allahu Akbar, o lè gba sọ́jà, o lè gba fún ìdájọ́ Ọlọ́run.
Nítorí ẹnìkan ò lè gba sọ́jà fún ìdájọ́ Ọlọ́run pé kó má ṣẹlẹ̀. Sọ́jà nítorí mú sọ́jà gàgà tó gbà sí ìdájọ́ Ọlọ́run bá kò lè lórí tí nǹkan ó ṣe òun gàgà ká tó wá pé wọ́n ti wá tẹ́ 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 rọ́ tẹ̀lé. Wọ́n gbìyànjú ajé ni èyí ò lè sọ kò sọ ẹfẹ́ dáfẹ́ sọ irọ́ di òdodo.
Kò possible, ẹ kàn máa ń lọ Ọlọ́run ni.
Lẹ́yìn bá kan tó bá fẹ́ sọ irọ́ ẹyọ kan dòdodo, ọ wà pa irọ́ 10. Ọlọ́pàá kó tó pé ọ fẹ́ sọ irọ́ kan dòdodo, tó bá pa irọ́ 10 ni irọ́ tó máa jẹ́. Gbogbo ìtàn ṣe bí bàtẹ́ yẹn sọ ẹsẹ̀ rẹ̀ síwájú ni. Àyàfi tó ẹgbẹ́ àbàtọ̀ yàrá mẹ́lórí òdodo lókun.
Allahu Akbar.
Èmi máa ń sọ ìbalẹ̀ ju Ọlọ́run débi ló ti dá mi lójú pé tó dá mi lójú pé kò sẹ́ni tí ò ní kú lẹ́kọ̀ọ́ sẹ́ni kankan tó ti kú lọ. Lójú wípé wàláhì ilá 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 wà olókùnrin ò lè jẹ lọ. Kùrọ̀ lè gùn, ó lè pàṣípò kún. Àmọ́ àsìkò tó bá ti di kún náà, dáadáa Ọlọ́run ọba ní ọmọ ṣe. Nǹkan mẹ́ta ń bẹ tọ́lọ́ ń dá ní ẹni fúnra wọn. Bọ́kọ̀ kan ti lágbára tó yọ máa retí èkejì kéjì kó dé pé yóò rí sẹ́sìn ni. Kádàrá ẹni rí méjì ẹlẹ́ẹ̀kẹta kò lágbájá ọmọ lágbájá kádàrá nìyẹn. Alábìí tí ó fi lọ́wọ́ ìbọyá sẹ́tí báńkì àbẹ́nìkan ní ọ̀nà lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni àkókò báyìí lówó ni ó dé. Lágbára tóun báàbí náà lágbára tó tí kádàrá àti sábà bá fẹ́ ṣiṣẹ́ tóun lè ṣiṣẹ́ dé. Gbogbo tá à ń sọ tá à ń lọ tá à ń bọ̀ lórí rẹ̀ yìí lórí bá ti máa lò lóògùn ọ̀sọ̀ lọ́wọ́lọ́wọ́ ni.
Kádàrá nù.
Máa jẹ́ sábàbí tá fi máa lò lóògùn ọ̀sọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ni wọ́n lò lọ́wọ́.
Àwọn ni wọ́n ń lò.
Tí àkókò wípé tọ̀ máa ṣe ń lò lọ́wọ́ ẹ̀ ti parí àkókò rẹ̀ tó gbogbo eré tí wọ́n ń sá pátápátá ń jọ́nà ní òpin.
Allahu Akbar.
Ètò débi lójú wájú ọlọ́wọ́ bá mi. Àti tọ́ tí wáyé pé irọ́ bá lè borí irọ́ bá lè borí òdodo, gbogbo eré tí wọ́n bá ṣe kátẹ́ bá sá lórí irọ́ pátápátá wọ́n padà pé nìkan náà ni.
Inshallah.
Lẹ́kùn.
Wa alaikum salam. Ṣé rí prógámù ti wá yìí? Àwọn tẹ́ bá lórí prógámù mi, àwọn tọ́lọ́run tàánú ni, kì í sáwọn olùsì. Ẹgbẹ́ prógámù ti máa ń lọ fáà gan. Tó dáwọn dátà táwa gan. Àwọn bá ń ṣe prógámù àwọ̀. So ìwọ tí Ọlọ́run ò bá ṣàánú tó wá pé òní tó ṣe, tó ní tó sọ fún ìwòlẹ̀ wo prógámù wa ní nítorí ẹ̀ ṣe. Tó fún wa wúlò pé ẹ lọ wá ṣe kọ̀ọ̀kan ọ́. Ìwọ kọ́ ló ń bọ́ mi, Ọlọ́run bọ́ fámìlì mi. Mo ń yá ọmọ lọ́mọ àmì àwòkè. Alhamdulillahi rabbil alamin. So ẹ tó wà ní ẹ jogun omi kọ̀ọ̀kan èmi tí mò ń ṣe nu tó bá ti dandan kọ́ ni kó wo prógámù mi kó comment. Lọ́gbà tí n tá n bá ń fẹ́ kó ṣẹlẹ̀ ò bá ti ṣe àmọ́ sọ́nà ni.
Àwọn ìyá wa, àwọn bàbá wa ń dẹ̀ Yorùbá wọn ní iṣu atẹnumọ́ràn kì í jóná. Àfà gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì máa kún wa lórí pé alẹ́ kọ̀ọ̀kan pé tata ní Ọlọ́run níjó sú ẹ̀yin náà, Ọlọ́run níjó èmi máa ń sọ kí n máa lẹ́yìn kò fún mi rárá. Àwọn kan wọn àwọn làwọn kan tó máa ń ṣe fún mi wọn máa sọ pé Ọlọ́run mọ́jọ sú wọn ni, Ọlọ́run máa pa Mrs Margaret fún wa. Wọ́n bẹ Mr Manuel, bàbá wa Ìmáàmù Kéré, Mr Isaac Ayọ̀lá, gbogbo wọn kọ́ ẹ wọ́n ti ẹ ìmáàmù fẹ́ ẹ ti ẹ pọ̀ ẹ lẹ́ẹ̀kankan, ṣùgbọ́n mọ́jọ tó lẹ́nu àwa náà ṣe owó wa làbí ń ṣe dátà tá a bá ṣe tán kọ́dà omi ìgbìmọ̀ wọ́n wà lówó gan ni ọ̀nà jẹun ni ìnà ni wàá tán náà ni. So wá bá tó sọ náà bá tún gbọ́ kó ní àwọn tọrọ bára ni tí mo bá gbé bàbá rà wájú bàbá rẹ̀ tó bá nífẹ̀ẹ́ ni mo lè tọrọ lọ́wọ́ kọ̀ọ̀kan. Eléyìí ibú yín tẹ́sí sọ pàǹtà ń ṣe bára dálẹ́tẹ́ ní owó làbí ń ṣe náà ni eléyìí ẹ mọ ọ̀nà tí kò wá yín gbà lọ́nà àbòsí tẹ́bí ń rówó báwa tiẹ̀ ń kọ́nà bá ṣàánú ẹ̀ lórí nǹkan ẹ̀tọ́ wàláhì láti ìyún àlùbáríkà ni, àlùbáríkà ni. Àwọn tọ́lá àwọn tí wọ́n dúró sórí ìgbà tí wọ́n mọ̀ tí wọ́n tí àwọn tí wọ́n dúró nígbà tí wọ́n mọ̀ tí ò yé wọn pé táwọn tó sí ọ̀dà bọ́sí ń gbó fún gbọ́ àtọwọ́ tí wọ́n fún wọn gbogbo wọn pàtì ní pé àfọwọ́ yín mọ́ ojú wa ti là, ojú wọn là wọn kó síbẹ̀. Àwọn àlùkọ́sì mi, Ọlọ́run jẹ́ burú fún yín mọ́mọ́ jẹjẹrẹ sí àgbà gbogbo mọ̀ṣọ́. Ọlọ́run jẹ́ mọ́ bẹ dáadáa, Ọlọ́run jẹ́ mọ́ bẹ dáadáa. Bàbá wa bàkó yìí fún gbogbo mọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ mọ́ bẹ dáadáa. Ọlọ́run ní bá ti ń jẹ́, Ọlọ́run bá sọ ẹ̀mí yín. Bàbá àgbà lọ́ba níkà wọn lùsùn bẹ́ẹ̀ lìsánù gbogbo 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 lìsánù gbogbo ayẹyẹ gbogbo lẹ́yìn bàbá Ọlọ́run jẹ́ lọ́la hàn. Mo ṣàdúrà fún àwọn bàbá àlùkọ́sì mi àti bàbá wa àpàràkò yìí nípa pé Ọlọ́run fi òdodo hàn yín, ẹ sì padà ẹ kún bí àbòsí. Bàbá lọ́ba níkà, mo kí n pa pé ẹ mú òtítọ́ ẹ sì ń sọ ẹ ní tí wọ́n gbọ́ yín lókù. Bàbá tó máa ń pè mí tí wọ́n sọ sí mi náà tí wọ́n sọ òdodo fún mi, ó lè fẹ́ kóró. Ẹ̀yin tẹ̀sí gbọ́rọ̀ ni ẹ sì gbọ́, ẹ ò bí àwọn challenge àwọn bàbá ajánásàgbà ni, ẹ ò bẹ́ẹ̀ lè fi tọ́lọ́ tí ń dà wọ́n pọ̀ ní kí wọ́n ẹ tọ́lá àfàkà nìkan tí lọ́n ṣàgbà mọ́ká tí sẹ́ Ọlọ́run dé wọn kọ́ káàrí wọn dàrú irọ́ àdúrà kan tó fẹ́ nu ayé rẹ, ó sì lọ sí hajj, ó tọ́ fún fámìlì rẹ mọ́, ayé rẹ jẹ́ ó da, àlùkìyámọ̀ rẹ jẹ́ ó sunwọ̀n. Nàìjíríà ò da, Ọlọ́run bá wa tún tò. Ogun wa ń pààyàn lé ní pẹ̀lú lọ́la, Ọlọ́run bá wa tún ṣe Nàìjíríà. Ọwọ́ ń ṣàdúrà fẹ́ nìkan pé eré àbòsí tó gbọ́ àwọn Ọlọ́run yóò kú síbẹ̀. Àà kí ló dé pé Ọlọ́run àbòsí ti ń ṣe náà ni wọ́n láìkì Ọlọ́run ní mọ́kà náà bó o ti ń sọ̀hún ní mọ́kà ó mọ tí Ọlọ́run sọ fún ọ ni bí wọ́n ti ń wí pé Ọlọ́run lábàjá yìí mo láìkì rẹ̀, gbogbo tí ń ṣe lèmi fẹ́, Ọlọ́run yọ pẹ́ lórí ẹ̀, àwọn bá fẹ́ yọ Ọlọ́run gbà fún wọn. Ọlọ́run ti sọ fún ọ pé lálàbáyíká wa lásà dáìkà pé Ọlọ́run mi, Ọlọ́run mi ò tiẹ̀ rí nàrí ọ ní ọpọlọ ṣé ní tí mo ní wá tọrọ nù tó ẹnìkan wà mí kan lórí tí òun ṣe tó wá pẹ́ lórí ẹ̀ nípa pé ẹ̀hún ló nínú ẹ̀mọ yẹn máa pẹ́. Ẹ̀ tún gbọ́ tẹ́nìkan tó sọ nísìn, ó ní pé ọmọ skul lè fi rìsọ́ọ̀tì tẹ̀sẹ̀ tiẹ̀ wọlé 100 level wọn ní gẹ̀ẹ́tì ẹ̀, 200 wọn ní gẹ̀ẹ́tì ẹ̀, 300, 400 level báyìí wọn tó gẹ̀ẹ́tì ẹ̀, wọ́n sì lọ sí géètì rẹ̀ yànnà gbogbo 200 level yẹn náà, gbogbo 100 level yẹn bí ti wá waste kó wáyé tè mọ̀ sẹ́yìn kọ́ wulẹ̀ fi òun ló sẹ́yìn kọ́ ló waste gbèsè ayé rẹ̀ báwọn ó waste àsìkò ara ẹ̀ ní tó ló gbó tó fi ká tó fi waste yẹn á ti ní nǹkan tó ti achieve ní nǹkan mínú ayé. Ní ọ̀fà ńgbà kan tí mo ṣe advice àbátọ́lá apá àbátọ́lá ẹgẹ́ bí mùsùlùmí tẹ̀sí sẹ́ èmi ẹ sọ̀rọ̀ kankan láyé kọ́ bá mi rí. Ọlọ́run ọmọ mi ó sì mọ ìdí tí mo ṣe ń gbé gbèsè ayé mi, kò ní kí n sọ fún mo ṣe ń gbé wá sí yóò lè bá àti ń gbọ́ wá sí àbátọ́lá akẹ́yìn gan tó parí lékè tó sọ fún mi pé ẹ ti ẹ kó sọ fún mi pé ẹ parí lékè láti dáyé mo yẹ ti gbẹ́ tó parí lékè mo lè náà lè má ti kún lékè. So kí wá sí pé wá sí ti yún ní ọ̀wá jẹ́ ń tá àgbọ̀rí fún wa ní kọ̀m̀pútì wa torí ẹ̀ mo pé wà tọ́jú ọ̀sẹ̀ wa ẹ bá dẹ́ gbé kíní ilẹ̀ fúnra yín kẹ́ tó ń lọ Ọlọ́run tún àánú Ọlọ́run tó pọ̀ síwájú fún yín tẹ́ mọ́ àdúgbò kọ́lẹ́tì tẹ́lọ̀ fún yín táyà sí sọ pé ẹ mọ̀rọ̀ sọ ẹ lẹ́mọ kéwù ẹ mọ̀rọ̀ sọ yìí. Ọlọ́run tó fún wa ní ó fún ní kúwọ́tò lè sàníyà kéèyàn sọ̀rọ̀ káyọ̀ sì gbọ́ ó fún yín gbogbo yín náà ti tó ní irinṣẹ́ ẹgbẹ́ tí ó mú tí mú wà lálẹ́ fún mi ìlú kan ní tí ó jẹ́ kí lọ balance mọ́ ẹgbẹ́ lẹ̀ ẹ fi ráyè ṣẹ̀ṣẹ̀ sacrifice ara yín pé mo fi ra mọ́ yọ̀ǹda kí ló lè lálàáfíà. Bàbá ọ̀gbọ́tọ̀ mọ́ ìyàwó òsì tọkọ mọ́ lórí ọ̀rọ̀ pàdé mọ́ mi náà. Mo sì advice wọn pé ẹ̀fẹ̀ kan gbélẹ̀ ẹ lẹ̀ yọ̀ǹda fúnra yín, ẹ má jẹ́ wọ́n gbà pé má retí kí wọ́n gbà kúrò lọ́wọ́ yín fúnra wọn. Nígbà kan náà nígbà yẹn kan ní ẹ irọ́ ni ẹ má advice ẹ kò kẹ́mi. Ọlọ́run sì wọlá Ọlọ́run kò wọlá àníyàn tí mo fi advice wọn gbà náà lọ́run pé kí sáà ní àbòsí. Ọlọ́run kò túbọ̀ ṣàánú tèmi náà kọ́kọ́ ràn mí lọ́wọ́ tápá túbọ̀ sí mo fi ṣe ń gbà náà ìmú Ọlọ́run. Wàláhì mo ní àná Ọlọ́run pọ̀ mo wú afáyín mo ní pé wọ́n ní qualities lára. Àìmọye àwọn Christian tó wọ́n láìkì àbátọ̀lẹ́, àìmọye Christian pé ah wọ́n láìkì wọn, Ọlọ́run ní kí wọ́n ní ẹran àfẹ́ lára. Ṣùgbọ́n bó tù káyọ́ nífẹ̀ẹ́ yẹn tó tẹ́ bá ti rí àwọn ẹ̀dá kan lára èèyàn tó jẹ́ ẹ̀dá gidi pé ah kí ló dé, ìfẹ́ yẹn ó bàjẹ́ ni. Káyọ̀ pé ìfẹ́ yẹn bá ṣe nífẹ̀ẹ́ wọn ni àfáà ètè kú ń gbà náà ni. Wàláhì àfáà àtàlẹ́ ní sọ̀rọ̀ wọ́n tún ti ju wọ́n tún bá ti sọ̀rọ̀ bá ń kún jùlọ. Ìmọ̀ àbá bàbá wa àfáà yìí àbá ọ̀tẹ́ ìsìn máa mú mi kankan tọ́lọ́ fi ṣàánú tó tó bá gbogbo ayé ló sì máa bọ̀ ọ̀tẹ̀ gbogbo ní wọlé wọ̀. Chief Mambo ní ṣe sọ fàlùwọ̀ ní chief Mambo ní alibarisi àbá wọn kíkà sàlámù tèmi àwọn bàbá wọn ní ṣàdùláì aláwọ̀lẹ̀ tí va na kíbla sàráfì wọ́n tó fi khalifa lẹ́fẹ̀ẹ́ lómi ni wọ́n sì tún sáyé wọn lọ. Àwọn tó kọ́ ní khalifa o, àbáwọn ní kíbla sàráfì àlífà sàláti ń bẹ lọ́tọ̀ káwọn ẹgbẹ́ dandan ní kí n jẹ́ àlífà sàláti. So bẹ́ẹ̀ bá jẹ́ ìmáàmù ìlú ẹnu Ọlọ́run ọ̀tán ibi sí Ọlọ́run ní iṣẹ́ Ọlọ́run ọ̀tán kọ́lá kí ẹ máa rọmọsá gé sí Ọlọ́run ni kí ẹ máa pè mọ́tà sí iṣẹ́ Ọlọ́run ni kì í ṣe kí ẹ jẹ́ ìmáàmù ìlú nìkan ní iṣẹ́ Ọlọ́run. Ìmáàmù ìlú jíjẹ gan iṣẹ́ Ọlọ́run kí n mẹ́bẹ́ ò tó nǹkan jọjọ jimọ́ nìkan lẹ́lọ kí lẹ́lọ kí n lọ sí kútúbà. Ẹ wá fi wé ìmáàmù láti bí tí ó kí àṣùbà, tí ó kí àyílà, tí ó kí àlásàrì, tí ó kí mọ́kì, tí ó kí ìṣáì, tí ó sọ̀rọ̀ fẹ́ẹ̀lì ẹ̀ láti mọ́kì. Ẹ wá fi wẹ́ni tí ó kàn lọ láago 2, aago 1 lọ sí kútúbà, aago 4 ti kó tó ṣe láìpẹ́ lọ nìyẹn. Àwọn ni wọ́n sì tún máa gbádùn ju mọ́mù láti lọ. Gbogbo oúnjẹ tó wáyé tó láti jọ tó jẹ àwọn mọ́mù ìlú ní ó tún máa jẹ.
Táwa ní sisi ọsẹ àwọn táwa ní sisi Ọlọ́run ẹ̀mí ṣe ìmáàmù jẹ́mi tàbí sí ìmáàmù rántí dáadáa ìmáàmù wáyọ̀ dáa fún wọn ṣe wá sí ìjọ kan ní ìmáàmù tá à ń jẹ iná ọ̀rọ̀ ní ọ̀rọ̀ làbí ń dá sọ́dún wájú Ọlọ́run. Owó oúnjẹ tí ó gbẹ nìkan jẹ́ gbé fọwọ́ nìkan. Ìmáàmù lumi wa kó mọ́kà fún akúnfà fámìlì rẹ̀. Ìmáàmù lumi wa kó mọ́kà fún akamọ́kà lọ yóò sì ta ìmáàmù lumi yóò sì máa ta. So ó láti mọ̀ pé ìmọ̀ kankan lórí kíní yìí ní reasons. Ìjọba mo lájà ọlọ́pàá gan o. Hello, hello, naam, salaam alaikum.
Kí ọ̀rọ̀ bá ń dùn àìfọ́ lọ ni.
Àwọn àgbẹ̀lú yìí.
Ẹni ọ̀rọ̀ bá ń dùn àìfọ́ lọ ni.
Ní ti máa rí náà nù.
Èmi náà.
Èmi náà sáré ṣe dátà ni, dátà ti tán, àtúntì sí mi. Alhamdulillah. Ẹni tí yàrá ń jọ gbọdọ̀ sí tàǹsì kàbísà lọ́wọ́ yàrá tó fi ṣe life wọ́n wá sí máa ń lò. Ìmáàmù láti àpàké ẹ láǹfààní àti pèpàdà láàrin ìṣẹ́jú 5. So gbogbo alọ́gbọ́n ká máa wò ìmáàmù kò ń ṣe dú ọ̀dà. Báwo ni ayé ṣe máa pariwo tó bá wọn? Káyọ̀ sí ọ̀gbìn dandandandandan kò lè tó bá wọn. Àìmọye kan bẹ́ńlẹ̀ fún yẹn. Wàláì mo bìlífì pé ìmáàmù yẹn ti mo láìkì ìjọba gan o. Ọlọ́pàá ní kinní kan tó bá fowó gba ọlọ́pàá pé ká máa sọ ní ìjọ tí ìjọba bá Gẹ̀ẹ́sì pé òun ṣàìdá kan, ọlọ́pàá tí ń sọ náà ní ó fa kókò sọ lọ́wọ́. Yóò kàn sọ ní ẹ sà yọ̀ọ́ náà rẹ̀ sà yóò kàn ní ah ọ̀bẹ̀sà náà jímù ó ní no sà, order from above sà. Ẹni tí ń sọ náà ni ó sìn ọ́ dé station láì. Ah, mo dájà ọlọ́pàá gan ọlọ́pàá. Mo sọ fún ẹnìkan mo ní tí ọba ń bọ́lọ́pàá ṣe ọ̀rẹ́ tí ẹ bá dé station tọ́wọ́ wá rí pé tó wà guilty pé o ṣàìdá kò ní ọ̀dọ́ rẹ̀ yẹn lẹ́yìn lẹ́yìn tó máa ṣe o yóò ọ̀gá write your statement yóò sọ fún un, write your statement, kọ statement mi kò ní torí ẹ̀kọ́ lọ́wọ́ rẹ̀. So ọlọ́pàá mú láì fún àárín ṣùgbọ́n àwọn èèyàn láàmú pé ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni ó ṣàìdá àmọ̀ lùbá yíyá defend ẹni. Ìmáàmù òlu ládàáni ní ládàáni iṣẹ́ Ọlọ́run tó pé ju ìmáàmù lọ ni tí ó pèrún lónìí ládàáni gbà lóṣù. Àwọn tí ń ṣiṣẹ́ Ọlọ́run gan-an wọn ò rí nǹkan kan jẹ́. Káàkiri gbẹnu kaka kútúbà ní jímọ̀ kútúbà pẹ̀lú mi ní kútúbà àfa ìmáàmù mi èlòmí ní kọ́ kútúbà fún kọ̀ọ̀tún ráyè kọ́ kútúbà kí kò mọ kọ̀ọ̀tún ráyè kọ́ tó kọ́ fún ni ó tún ti jáde lọ ti rán ìgboro lọ. Mo wá ní wọ́n sẹ̀ gbé fún pé akàlà kútúbà lélẹ̀ á sì kútúbà tó kí wákàtí wákàtí méjì wákàtí méjì péré wọ́n sì lọ. Àwọn sí Ọlọ́run iṣẹ́ Ọlọ́run pé sọ́run lẹ́fẹ̀ẹ́ ṣe ń tòótọ́ iṣẹ́ Ọlọ́run pọ̀ ánàkùn láì àbátàlá iṣẹ́ Ọlọ́run pọ̀ lẹ́yìn náà sì mọ̀. Ẹ lọ sínú igbó kan, ẹ lọ wá ilẹ̀ kí wọ́n ralẹ̀ fún yín lóko kan, kẹ obi tí kẹ tulẹ̀ fúnra yín, kẹ bẹ̀rẹ̀ jihad fúnra yín, kẹ sì máa kó yàn jọ. Ẹnìkan tí ó sọ fún pé tẹ́sí ẹ kó mbẹ kò sí tán mo láṣọ sọ́lá láàmáwì ẹ̀dá bọ́lá lọ́bẹ̀rẹ̀ àmàtì àmì ọlọ́ba sàlékùn kẹwàá Ọlọ́run ibi tí wọ́n wà lápá kẹlẹ́ ni wọ́n gbá lọ́wọ́ èèyàn. Àwọn ni wọ́n fáǹdì ẹ̀ fúnra wọn, àwọn ni wọ́n ṣe jihad bẹ̀, àwọn ni wọ́n ṣe wàhálà, wọ́n pinlẹ̀ bẹ̀ fúnra wọn ni wọ́n ní yídì fúnra wọn, ilé kéwú bẹ́ẹ̀ sùkúrú bẹ́ẹ̀ dáadáa kò sùkúrú bẹ́ẹ̀ ẹnìkan ò bá wọn dùn rí àwọn àfáànù wọn ò dúró sórí pé I must dáhìá bọ́lá máa ṣàánú àfa àfa ò mọ yóò àfa ọmọ àfa aná Muhammad sallallahu alaihi wasallam ìlú Maka ni wọ́n ti di Ọlọ́run kókó Maka kọlọ Mọ̀dínà mọ̀nà. Ah, yẹn nílẹ̀ abẹ́ni jẹ́ bọ́lá ó yẹ kó sọ bọ́lá Ọlọ́run wá kí ló ṣẹlẹ̀ Ọlọ́run ni wá kúrò ní Maka o má lọ Mọ̀dínà bí ànábì Muhammad tí ó sì mọ̀ pé Ọlọ́run ti ṣe Ọlọ́run ti tọ́jú àánú kalẹ̀ fún ní Mọ̀dínà ọmọ àkómẹ́ ilé dandandan kí n kú síbi àtòrí Maka àti Mọ̀dínà padà àjọyọ̀ Muhammad lẹ́ni. Àìmọ̀ ibi tí àánú Ọlọ́run pọ̀ sí ṣé kẹ́ báyìí kájọ ọmọ nìkan wá ní káàkiri nítorí owó náà tiẹ̀ náà nìyẹn ṣé ìmáàmù nìkan náà nìyẹn ti lówó. Kí wọn fi civil defense ní masalari kalẹ̀ kó jẹ́ ìmáàmù títí ń gba sálárì. Òyì sí ó wá jẹ́ tán wọ́n wá ní kó ń bẹ̀ ẹ kókó pé kí ni iṣẹ́ wọn níṣẹ́ lọ́wọ́ náà ló ṣẹlẹ̀ wọ́n tó wá jẹ́ pé ìmáàmù tó ní wọ́n tẹ́lẹ̀ kan tó jẹ́ ìmáàmù bá tó wẹ́ wẹ́ já tíǹkì ó ní reason. Ọlọ́run ní sàárọ̀ ní gbọ́dọ̀ Ọlọ́run ní fẹ́ni ọkàn wálẹ̀ Ọlọ́run ní fi wálẹ̀ Ọlọ́run ní fẹ́ni ọkàn wálẹ̀ lọ́run ṣàánú wa yóò dúró tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ àjọ ń ṣe láìfù yìí Ọlọ́run ní jó bàjẹ́. Ẹ má bínú pé ọ̀rọ̀ tèmi mọ́ láìfù máa ń gùn gan. Ẹ wọ́n ní tọ́lọ́ máa ń dùn àkìfì lọ àwọn ni pé mo fẹ́ satisfy àwọn ìtọ́ fẹ́ pè wọlé láti pè ètò bá lè wọnú láìfù ẹ̀wò mẹ́ ètò bá lè wò Ọlọ́run ní jó burúkú ní bàjẹ́. Gbogbo ẹni tẹ́ dúró tí wàá dájọ́ ṣe Ọlọ́run ní jó bàjẹ́ o. Akúnbọ̀rọ̀ alíyá Ọlọ́run bá wa ṣe ẹ wá ṣe àgbà kẹtọ lọ́fọ̀ láìk ọmọ sọ ní bàjẹ́. Imam Habibullah Ayílára ọlọ́ba dúró tì yín. Gbogbo ẹ̀yin olóyè láàfin tẹ́ ẹjú tọba yín tó bá láṣẹ kò ní bàjẹ́ fún yín. Àwa ò ń ṣe àwa mùsùlùmí ni mí, mo sì láàfa, mo sì ń kírun, mo ní kọ́lá, mo ní ṣéwù, mùsùlùmí ni mí, ibẹ̀ ni wọ́n bí mi sí. So wọ́n tó bá sọ pé ẹ ní kan làáfà àti ẹ̀pọ̀ kínní, so Ọlọ́run ní yóò bàjẹ́ o. Ẹ bá wa ṣe àpúrógàmù yìí kẹtẹ lọ́fà láì ẹ bá pè wọlé, ẹ má bínú, à ń lè gba ìpè kankan mọ́. Ìjókòó tún máa di ijọ́ mi tá a tún máa tún ṣètò. Tó bá fẹ́ ṣe program mi sá lọ sí data bíi 220 gig. Ẹ fẹ́ program mi lọ sí 20 gig data. Mo sì mọ̀ pé àwọn tẹ́wọ́n program ti wá òní wọ́n sì wà ń bẹ̀, ìyá wa Mrs Margaret wọ́n sì wà ń bẹ̀ digbé àjọ ń lọ ni.